Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time. Èmi náà máa tún ní Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo tún ti lọ́ bá yín gbé wá lágbólé fúráká. Àbí wọ́n ní bí Yorùbá jọba jẹ̀bà. Àwọn ìta rí lélẹ̀ ká máa kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ni ẹja mọ́ ọkọ́ o. Mo fi ọ́nà Olódùmarè bẹ̀ wá o. Àgbé wá ká lè wá bá wọn joyè rúsídà o. À ń gbé wá ká lè kẹ́kọ̀ọ́ ni o. Eléyìí tí mo tún mú wá yìí, ẹ̀yin ẹ̀yin bàbá, ó lágbára yéye. Tẹ bá gbọ́, ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́, ó kọjá bẹ́ẹ̀. Òun lélẹ̀ tá gbé wá, ẹjẹ́ àjọ wò.
Section below. Ọ̀rọ̀ tí Lizzy gbé wá ní. Alákọ̀ọ́kọ́ ni pé tí wọ́n bá sọ pé allegedly, allegedly ò mean pé wọ́n sọ pé ó jí. Allegedly, gbogbo nǹkan tó ṣì ń lò allegedly ni. So wọ́n sọ pé ó jí. Lizzy, máa gbọ́ o, màá sọ meaning allegedly fún ẹ, because a máa ń béèrè pé ṣé ọmọ Lizzy yìí ṣó lọ léèwé lóòótọ́? Tí wọ́n bá fi allegedly sí nǹkan, mo understand nǹkan tó ń dùn ẹ́. Kò ń ṣe pé wọ́n ní o jí gold. Àǹtí wọn náà bá dẹ̀ wò, ìwọ náà jáde, ó ní ìyá yín ti lọ jí gold o. Ó ní ìyá yín ti lọ jí gold. Tí TVC bá wá sọ bẹ́ẹ̀, èwo wá ní ariwo? Kí ló fa ariwo, Lizzy? TVC ò tiẹ̀ wá ní o jí gold, ó ní allegedly. Wọ́n ní nǹkan tí wọ́n ń pè ní allegedly, Lizzy, máa gbọ́ o, nǹkan tó yẹ kí ìyá ẹ ṣe kó tó fayé lẹ̀mí, òun lèmi ń ṣe, torí èmi náà ní orí as bàbá, mo dẹ̀ gbọ́dọ̀ ṣe bàbá. Ó ní wọ́n ní allegedly means that something is claimed or asserted to be true, but it has not yet been proven and confirmed. Lizzy, ṣó ń gbọ́? It has not yet been proven or confirmed. Wọ́n ní it is often used to indicate that the information is based on accusation. It is based on accusation or report rather than verified facts. Nǹkan tí wọ́n ń pè ní allegedly nìyẹn. Lizzy, nítorí ìjọ mi, àwa kú máa kó ẹni, torí táwọn ò bá kó ẹ, ta ló tún fẹ́ kó ẹ? Àwa náà ló rí bíi bàbá. So ẹni tí ó dẹ̀ rí bíi bàbá náà ni àá máa kó ẹni, kò sẹ́ni tó tún fẹ́ kó ẹ. Bọ́ ìyí tó yẹ kó o dẹ̀ wàá gbẹ̀kọ́ náà, nítorí pé mo ti kó ẹ lọ́wọ́n nǹkan kan tí ó dẹ̀ tí mo rí pé o correct ara ẹ̀. Anyway, nǹkan tí wọ́n ń pè ní allegedly nìyẹn. Ẹ jẹ́ wá wo bí Lizzy Anjorin ṣe fèsì. Lizzy bó ṣe dá TVC lóhùn, pé báwo ni ó ṣe dá wọn lóhùn, ẹ já gbọ́.
Mo fẹ́ kẹ́ kọ́kọ́ wo nǹkan tí TVC tí wọ́n ṣe fún èmi. Kò ní bá wọn fún wọn lófo. Ní February 6 this year, mo fẹ́ kẹ́ wo nǹkan tí.
February 6, a wà ní November 28, ṣebí ní 28, I think, tí mo bá gbà, 28 of November, ó lọ sí February 6. Ọmọ ìyá wèrè, ayé ń yí síwájú, ìwọ ń yé lọ sẹ́yìn. Ok, ọ̀rọ̀ tí ó gbé wá, ọ̀rọ̀ February 6 ni nígbà tí ó jalè ní Ìdúmọ̀tà. À ń gbogbo ayé náà ló dẹ̀ rí pé ó jalè ní Ìdúmọ̀tà. Òun gan fúnra ẹ̀ gan confirm pé òun gan jalè ní Ìdúmọ̀tà. Èmi ò wá mọ ìkanra tó fi ń mú TVC.
Torí tí a bá ń wá, tí wọ́n bá fẹ́ describe bully, Lizzy Anjorin ló yẹ kí wọ́n mú as bully. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ ẹ̀, ẹ jẹ́ á gbọ́.
Kọ nípa my humble self. Mo fẹ́ kẹ́ wo nǹkan tí TVC kọ nípa family mi, tí wọ́n kọ nípa ọmọ mi, kí n tó lọ fún wọn.
Lizzy, orí ẹ̀ ò pé, orí ẹ̀ kò pé. Nǹkan tí mo fi máa ń ní orí ẹ̀ ò pé ni. Mo dẹ̀ ti ka àrùn tó ń ṣe é fọ́mọ èèyàn. Lára àrùn tó ń ṣe é náà ló ti jẹ́wọ́ kan sìn. Ó ní TVC lọ fún ọmọ ẹ̀. Wáyé tó ń mú ọmọ ẹ̀ wọnú nǹkan tí TVC kọ yìí? Ọ̀nà wo ni TVC fi lọ fọ́mọ ẹ̀? Ó rí bọ́rọ̀ wèrè ni, wèrè yẹ́ ẹ̀ ṣì wà lára ẹ̀. Ṣé àwọn tí wọ́n gbọ́ nǹkan tí mo kà jáde yìí, ẹ gbọ́ child ń bẹ àbí daughter Lizzy Anjorin daughter ń bẹ ni? Bó ṣe máa ń manipulate àwọn èèyàn nìyẹn. Ẹ máa gbọ́ lọ o, ẹ máa gbọ́ lọ, àjọ máa gbọ́ tán ni o. À ń gbọ́ ẹ jàre, Lizzy.
Ẹ ti rí TVC lélẹ̀, date wo lélẹ̀ ń bọ̀? Ẹ jẹ́ ká wò àwọn lélẹ̀, ẹ jẹ́ ká wo comment. Ok, 42 weeks ń bọ̀. Ok, ẹ rí pé TVC station ló wà, ẹ rí pé inú TVC ló wà. So comment yẹn lélẹ̀, ṣe ti rí comment yẹn lè?
À ń gbọ́, sọ̀rọ̀ jọ.
Ẹ ti rí wọn, 42 weeks. This was posted, oh God, this was posted on the
Ẹ máa gbọ́ o.
Ẹ jẹ́ ká jọ kà. This was posted. TVC station said, "Scandal alert. Former Nigerian actor Lizzy Anjorin was allegedly caught stealing gold at Lagos Island Market."
Kí ló pé dúró? Olórí kórí ni ẹ bẹ́nu sọ̀hún. O gbọ́dọ̀ tún kinní yẹn pè ẹ, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́. Ó yá, tún pè. Ó yá.
Lọ find paranana.
Ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ nǹkan tó
Ok, 42 weeks ń bọ̀. Ok, ẹ rí pé TVC station ló wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí pé inú TVC ló wà.
Ẹ.
So comment yẹn lélẹ̀, ṣe ti rí comment yẹn lè? Ẹ ti rí wọn, 42 weeks. This was posted, oh God, this was posted on the
Ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ nǹkan tó Ó yá, à ń gbọ́.
Ẹ jẹ́ ká jọ. This was posted. TVC station said, "Scandal alert. Former Nigerian actor Lizzy Anjorin was allegedly caught
No, kò sí, kò ń ṣe allegedly. Allegedly kọ́ ni wọ́n kọ bẹ́ẹ̀, allegedly ni wọ́n kọ. Orí ẹ̀ ò pé. Nǹkan tó fi mọ̀ túmọ̀ nǹkan tí wọ́n kọ nìyẹn. Ṣé ìwọ tí ò mọ nǹkan tí wọ́n pè, tí wọ́n kọ, tó ò mọ̀ pè, báwo ló ṣe fẹ́ mọ̀ túmọ̀ ẹ̀? Allegedly, kí ló ń jẹ́ allegedly? Ẹ̀dùn, ṣé allegedly ni TVC kọ́ bẹ̀ ni? Lizzy, ayé ẹ ṣe wá ta báyìí, àbí ṣé mi nìkan mo gbọ́ ni? Ẹ jẹ́ àjọ gbọ́, ẹ jẹ́ àjọ tún gbọ́.
Ẹ ti rí TVC lélẹ̀.
Ẹ.
Date wo lélẹ̀ ń bọ̀? Ẹ jẹ́ ká wò.
Ó yá.
Àwọn lélẹ̀.
Ó yá.
Ẹ jẹ́ ká wo comment.
Ok.
Ok, 42 weeks ń bọ̀. Ok, ẹ rí pé TVC station ló wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí pé inú TVC ló wà. So comment yẹn lélẹ̀.
Ó yá, kà á fún wa.
Ṣe ti rí comment yẹn lè? Ẹ ti rí wọn.
Olódo rabata, ó yá, kà á fún wa o.
42 weeks. This was posted, oh God, this was posted on the
July 6.
Ẹ jẹ́ ká jọ kà. This was posted.
Ó yá, jájọ kà á.
TVC station said, "Scandal alert. Former Nigerian actor Lizzy Anjorin was allegedly caught
Kò ń ṣe allegedly, allegedly caught. Nítorí ìjọ mi, Lizzy, note yẹn sórí ibi tí o ti kọ́kọ́ fail nìyẹn. Torí ìwọ tí o ò mọ pronunciation kan tí o pè, báwo ló ṣe fẹ́ mọ̀ túmọ̀? Allegedly kọ́ ni wọ́n kọ, allegedly ni wọ́n kọ. So but à á gbọ́ ẹ, mo kọ correct ẹ ń bẹ̀ yẹn ni à ń gbọ́.
Stealing gold at Lagos Island Market. The host of Wake Up Nigeria TVC reacted. Ìjọ mi sọ pé kò wà nítòsí gbangba sódà àwọn máa bá mi kọ́ tiẹ̀. Ń bọ̀ ilé ìtẹ̀dẹ̀ ni ó lè pè pa so jẹ́ má wá síbí o, jẹ́ block ẹ̀ dànù. Gbà gbà sọ̀hún, ẹ má bínú, ẹjọ́ yìí o. Gbà ṣẹ́ tí rí o, ẹ̀yin èèyàn mi.
À ń gbọ́.
Dá padà sọ̀hún, dá padà sọ̀hún, wàá wá mú létà, kọ́kọ́ dá padà sọ̀hún. Ṣẹ́ tí rí o?
A rí.
Scandal alert: former Nigeria actor Lizzy Anjorin was allegedly caught stealing gold at Lagos.
Sórí ó tún pè é ní ẹ̀ẹ̀mejì.
Ẹ̀ẹ̀mejì tó o pè tó o tún pè pé kó pè yẹn, ìyẹn ṣò pé olódo ní. Èmi ò rò pé o lọ sí oṣù sẹ́, Lizzy. Tó o bá lọ sí oṣù, àwa máa mọ̀, torí àwọn ọmọ oṣù wọn ní àwọn náà lọ sóṣù, ṣùgbọ́n wọn ò ń pe òyìnbó báyìí. Allegedly. Ok, à ń gbọ́ ẹ ṣáájà.
Island Market. The host of Wake Up Nigeria TVC station react to the viral video of former Nollywood actor Lizzy Anjorin, who was
Dúró níbẹ̀ yẹn. Reacted ni wọ́n kọ. Reacted to the viral video of former Nollywood actress. Kò ń ṣe react, reacted, nítorí ìjọ mi. Ó yá.
Allegedly found guilty. Ṣé gbọ́, who was allegedly found guilty of stealing
Kò ń ṣe allegedly, allegedly, allegedly ni wọ́n kọ. And tí wọ́n bá dẹ̀ ṣe ń lọ allegedly, yeah? Wọ́n sọ pé allegedly found guilty, wọ́n sọ pé it has been proven. Lizzy, máa gbọ́ o. Òun mo ṣe kọ́kọ́ ka ìtumọ̀ tí wọ́n bá lo allegedly, eh? Pé ìtumọ̀ ẹ̀ rèé: tí incident bá ṣẹlẹ̀, yeah? Wọ́n máa ń lò ó tó o bá wà sure nǹkan tó ń ṣẹlẹ̀, then wọ́n fẹ́ gbé incident yẹn, torí ẹlòmíì, of course, tí wọ́n bá gbé bẹ́ẹ̀ yẹn, of course, á pèrò pé, ah, Lizzy tún jalè. Ah, ṣé bí ṣé kò ń ṣòun ni ó jalè ní Canada ńgbà yẹn ni? Ó tún ti jalè ń Dùmọ̀tà. So for the fact that pé nǹkan kan ṣẹlẹ̀, ó jalè ń Dùmọ̀tà, ìyẹn ò ní kọ́ wọ́n má gbé. Media ni. And ìdí tí wọ́n fi allegedly ní pé wọ́n wà sure nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tí wọ́n àwọn èèyàn ń sọ, tí wọ́n ń gbọ́ lọ́wọ́ náà. Ok, ẹja kọ́ báyìí. Lizzy, máa gbọ́ o, bí o gbọ́dọ̀ understand nǹkan tí wọ́n ń pè ní journalism, because tó o bá understand ẹ̀, wàá rò pé every time tí journalist àbí media person tí wọ́n bá ti gbé nǹkan, wàá máa rò pé wọ́n attack èèyàn ni. Ìdí táwọn fẹ́ fi ṣàlàyé fún ẹ nìyẹn. Kò ń ṣe pé àwọn bú ẹ bọ́yí tó o bá pè dáadáa, máa correct ẹ ni. À ń gbọ́.
Gold at Lagos Island Market, also called Balogun Market. The Lagos Island Market incident has sparked a heated debate in the entertainment industry. What are your thoughts on the matter? Drop your comments in. Ṣé ti rí o?
A rí.
Ṣé ẹ ti rí TVC o?
A rí, ó yá, sọ̀rọ̀.
Ṣé ẹ ti rí wọn o? Ee, sorry. Kò bẹ́lẹ̀ ṣe rorò. Ìyá Yebuge. Ẹ jẹ́ kí n fi wọn ẹ̀yin ọmọ Instagram.
A ti rí.
Ẹ̀yin ọmọ wóbè wóbè, mo gbọ́ yín fún. Ẹ̀yin tí Instagram, ẹ wò báyìí. Ẹ wo ọ̀ràn tí àwọn TVC dá. This was posted February 6, 2024. Wọ́n ní scandal alert: former Nigerian actor Lizzy Anjorin was allegedly caught stealing gold at Lagos Island Market. The host of Wake Up Nigerian TVC reacted to a viral video of former Nollywood actor Lizzy Anjorin, who was allegedly found guilty of stealing gold at the Lagos Island Market, also called Balogun Market. The Lagos Island Market incident has sparked a heated debate in the entertainment industry. What are your thoughts on the matter? Ṣé ẹ rí dáadáa, ẹ̀yin èèyàn?
A ti gbọ́. Dúró kó o tó sọ̀rọ̀. Àwa tí à ń gbọ́ wá, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ love lórí chat yìí dáadáa, because ó jọ bẹ́ẹ̀ ni pé wọ́n flag. Mo ò dẹ̀ fẹ́ yẹ kí wọ́n flag ẹ̀ ní àná náà, so mo kàn ṣe chat yẹn bí ó ṣe wù mí bálabàla, nítorí pé mo ti rí comment kan. Anyway, ẹ jẹ́ àgbọ̀rọ̀ ọmọ ìyá wèrè yìí lọ. Ẹ jẹ́ àgbọ̀rọ̀, ó yá.
Pé orí TVC ló wà, ó sì wà lórí péjì TVC dọ̀la o. Ó sì ẹja pí ẹ̀ka wò. Ó sì wà lórí wọn dọ̀la o.
Ó yá, ń gbọ́ ẹ.
Ó sì wà o, comment ẹ̀ rè o. Ó dẹ̀ wà lórí YouTube, ó wà lórí gbogbo ẹ̀. So ẹ jẹ́ kí ẹ rí pé jẹ́jẹ́ mi ni mo jókòó.
Jẹ́jẹ́ ló máa
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Orí ẹ̀ ò pé, Lizzy. Jẹ́jẹ́ ló máa ń jókòó. Kò sẹ́ni tí o máa lọ ń tọ́. Èmi ò réèyàn kan tí Lizzy lọ tọ́rí. Jẹ́jẹ́ ló máa ń jókòó gbogbo ìgbà. Ah, the chat is skipping kẹ̀. Ṣẹ́yìn èèyàn ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ṣẹ́ ń gbọ́ mi? The chat is skipping kẹ̀. Mo ń gbọ́ clearly mi. Anyway, jẹ́jẹ́ ni ó máa ń jókòó, kò ń lọ béèyàn rárá. Ẹ má gbàgbé pé ọmọ yìí, bàbá ni ó mú mi, mo dẹ̀ ṣeṣe bàbá sí i. Nígbà tí wọ́n fẹ́ pa á, ó ń skip kẹ̀. Mo ń gbọ́ clearly ń bì yìí. Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Ẹ ṣáà máa bá wa tẹ love and like. Wọ́n fẹ́ pa á, ó ń skip kẹ̀. Mo ń gbọ́ clearly ń bì yìí.
Mò ń bọ̀, mo ń test ẹ̀ ń sìn, ẹ jẹ́ mo máa.
Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Ẹ ṣáà máa wá tẹ love like. Ó wọ́n fẹ́ pa á, ó ń skip kẹ̀. Ah, mo ń gbọ́ clearly ń bì yìí.
Mò ń bọ̀, mo ń test ẹ̀ ń sìn, ẹ jẹ́ mo máa.
Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Ẹ ṣáà máa wá tẹ love like. Ó wọ́n fẹ́ pa á.
Ẹ nǹkan tẹ́ ẹ máa ṣe ni pé ẹ máa bá wa tẹ love and like lórí page ẹ. Ẹ máa bá wa tẹ love and like. Tẹ́ bá ń bá wa tẹ continuously, ó yẹ kí wọ́n ní is clear. Okay. Ó yẹ ẹ já continue.
Ẹ̀yin èèyàn, ṣé kí n dá sọ̀rọ̀ Davido àbí kí n má dá sí? Ẹ bá mi pín ní.
Bẹ́ẹ̀ni, ẹ̀ ṣe sọ̀hún. Ọ̀rọ̀ Davido ó jẹ́ bí ọ̀rọ̀ làtì. Ṣebí ọkọ ẹ ló wá jà fún ni? Ṣé kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Davido? Davido is a celebrity. Ṣé ìwọ tó ń ṣe celebrity, ó yẹ kó o dá sọ̀rọ̀ celebrity? Celebrity ni Davido. Tí Davido bá ṣu, wọ́n gbọ́dọ̀ gbé. Anything tí Davido bá sọ, àwọn èèyàn fẹ́ gbé. À ń gbọ́jàre.
Line mi torí àwọn tó bá fẹ́ ralẹ̀. Èwo tún ni please charge?
Kò sẹ́ni tó fẹ́ ralẹ̀, á lọ ralẹ̀ lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ Akíndélé ń talẹ̀. Jennifer Gardens ti wà. Ìwọ tó o bá fẹ́ ralẹ̀, má ra ilẹ̀ tí wọ́n ti rí oògùn mọ́bẹ̀. Oògùn àwọn Lizzy wà lórí ilẹ̀ wọn. Má lọ ralẹ̀ ńbẹ̀ o. Lọ ralẹ̀ lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé.
Ok, bóyá fóònù ilé. Kí lorúkọ ẹ̀? Àjọkẹ́.
No battery, please charge.
Low battery. Ṣé lè ní low battery àbẹ̀wò? Ó ní low charge, low whatever.
Lizzy, mo tẹ̀ rọ́wọ́ ẹ̀, ọwọ́ ẹ̀ ṣe máa gbẹ báyìí?
Wàdà ṣé kò
Dúró dúró, má ti sọ̀rọ̀ lọ. Kí ló dé tọ́wọ́ ẹ gbẹ báyìí? Ó ń jẹun ni. Ó yá, ń gbọ́ ẹ̀.
Phone speaker ni àbí? Wàá mú kíní speaker kó dẹ̀ lọ fún mi ní extra charger kan lókè.
No battery, please charge.
Oyoyoya, fún mú charger wá, charger ò sí bí o. Lọ mú charger wá. Ẹ ilé náà wà pa. Orí ẹ pé. Na Davido dey their mouth now. Mo fẹ́ analyse show wọn. Ọláwépọ̀ sọ pé permission to enter them. Ní gbogbo ìgbà táwọn ọmọ yín tí wọ́n bá dé peak career wọn, nǹkan tí TVC ṣe fún mi, wọ́n á ṣe fún gbogbo ọmọ tó tara yín jáde.
TVC ṣe fún ẹ? Ṣé TVC ló ní kó o lọ jalè ní Ìdúmọ̀tà ni? Ẹ dúró náà, ṣé bí media, nǹkan tí wọ́n pè ní media, media ń wá news tó fẹ́ gbé. Nígbà tí media dẹ̀ gbọ́ pé ah, Lizzy ti jalè ní Tom Jones o, wọ́n wá àwọn kan wá sure, wọ́n wá wò ó pé ok o, ó jalè ní Tom Jones, ok, ẹ jẹ́ before ká tó get details, yeah? Details yìí, báwo ló ṣe jalè, kí ló ṣẹlẹ̀, nǹkan tí wọ́n ṣe fi allegedly sí nìyẹn. Ṣùgbọ́n wàá máa ṣé bí ẹni pé ah, wọ́n fìyà jẹ ni, ah, mo ṣe nǹkan kan. Ṣé àwọn ló ní kó wọ aṣọ ẹ̀ á lọ sí Ìdúmọ̀tà lọ jalè ni? Àwọn kan ló ní kó wọ aṣọ ẹ̀ á lọ. Nǹkan tó wọ́n wá ní pé ṣé Lizzy jalè, ó jalè. Ah, Lizzy ó sáré láti Ìkòròdú dẹ́kọ̀ọ́, wọ́n á gbé. Ṣé Davido ó sọ nǹkan báyìí, wọ́n á gbé. Lizzy ó ní láti àìmọ̀kan dẹ̀ ẹ́ láàmú, àìmọ̀kan dẹ̀ ẹ́ láàmú. Àìníyá ló dẹ̀ ń fìyà jẹ wẹ́. Tí ìyá ẹ̀ náà bá wà láyé náà, kò sí nǹkan tó lè kọ ẹ nítorí pé orí òun náà ò pè. Má bínú, má bínú, mo mí pé orí ìyá ẹ̀ ò pé ní pé mo bù, mo mí pé nǹkan tó ń ṣèyá ẹ̀ gan kò lè jẹ́ kí ó ráyè tiẹ̀. Anyway, à ń gbọ́.
Agbára Ọlọ́run, mi ò ṣe pé àdúrà mo gbà fún yín o, àdúrà ni mo gbà, irú àṣẹlẹ̀ sẹ́yìn náà o, lágbára Ọlọ́run.
Báwo ló ṣe máa ṣẹlẹ̀? Tí èèyàn bá ń lọ sọ́jà, ó máa mówó dání ni. Ìwọ wá lọ́ọ̀dúnmọ̀tà, ó fẹ́ aṣọ ẹ̀há bójú, ó ti kọ́kọ́ lọ, ó ná fake alert, right? Lẹ́yìn tó o wá ná fake alert, ó tún wá fẹ́ lọ ra nǹkan mi, ò wá lọ sí same shop, ó wá lọ sí bòmíì pẹ̀lú aṣọ ẹ̀há lójú. Ẹni yẹn tún kọjá ń bẹ̀ yẹn, ó tún wò pé ah, ohun yìí jọ ohun alájà Lizzy, alájà Lizzy Anjorin. Á ní ah, ṣé alájà Lizzy nìyẹn? Ó tún síwùn báwọn, ó tún síwùn pé ah, kò ń ṣe wọn, alájà Fatima ni. Meanwhile, àwọn yẹn wọ́n wò pé ah, alájà Fatima kẹ̀. Wọ́n dẹ̀ fa aṣọ ẹ̀há, wọ́n fa kúrò lórí ẹ̀. So báwo ni TVC ṣe jẹ̀bi?
Because wọ́n rí Fúnkẹ́ Akíndélé ń bẹ̀ o. Fúnkẹ́ Akíndélé, wọ́n rí ń bẹ̀ o. TVC òkun kankan ń pa ẹ̀ o. Wọ́n rí Tóyìn Àìmàkú ń bẹ̀ o. Wọ́n sọ pé Tóyìn Àìmàkú allegedly ó ṣe nǹkan kan báyìí o. Wọ́n rí Fẹ́mi Adébáyọ̀ ń bẹ̀ o. Wọ́n sọ kankan pa ẹ̀ o. Wọ́n rí Rónkẹ́ Oṣòdì Òkè. Wọ́n sọ kankan pa ẹ̀ o. Wọ́n rí Ìyábọ̀ Òjó. Wọ́n sọ pé ó jalè o. Then nǹkan tí wọn kò ń ṣe TVC ló yẹ kó o wá máa fi kanra mọ́. Ká tiẹ̀ sọ pé ó ti ṣẹlẹ̀ tipẹ́ láti February 6. Wọ́n rí Mercy Aigbe ń bẹ̀ o. Wọ́n sọ pé Mercy Aigbe wá sí Ìdúmọ̀tà o. Ó wá ná fake alert. Ó wá ní TVC, bẹ́ẹ̀ ni pé TVC rí tiẹ̀ rò, bẹ́ẹ̀ ni pé TVC wò pé ọ̀rọ̀ Lizzy la fẹ́ máa wá kiri o. Kò sẹ́ni tó ráyè tiẹ̀. Èmi gan tí mo jẹ́ bíi daddy ẹ̀ gan, nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ gan, mo tún wò, "Ah, èwo tún lè lè torí Ọlọ́run ṣé rí ni?" But nǹkan tí wọ́n ń pariwo ni pé set up ni o, set up ni o, set up, wọ́n set me up ni o. Ṣẹpẹtẹ́rì, ìyá yín ti lọ jí gold o, ìyá yín ti lọ jí gold o. Ṣẹpẹtẹ́rì, mo mọ̀ pé wọ́n ló set me up. Báwo ló ṣe máa ní Ìyábọ̀ Òjó set ẹ up? Ìyábọ̀ Òjó tó mọ̀gbà tí òun lọ sí Ìdúmọ̀tà. Ẹ̀yin èèyàn àtẹ̀yin ọ̀rẹ́ àti ẹ̀yin ọ̀tẹ́, ẹ máa gbọ́ wọn. Nígbà téèyàn lọ jalè ní Ìdúmọ̀tà, ó lọ ná fake alert, ó wá rí bí yí sí, ó dẹ̀ wá mú Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó tí ò mọ̀gbà tí ó wọ aṣọ tó wọ ṣòkòtò, Ìyábọ̀ Òjó tó mọ̀gbà tí ó wọ aṣọ lé, Ìyábọ̀ Òjó tó mọ̀gbà tí ó tún wà wò pé aṣọ wo mo lè wọ̀ lọ sí Ìdúmọ̀tà yẹn o, tíṣẹ́ yẹn lè fi dùn, ó wá wò pé aṣọ ẹ̀há ó gbélé. Ìyábọ̀ Òjó ò sí ń bẹ̀ o nígbà tó ń múra yìí o. Ìyábọ̀ Òjó kò sí ń bẹ̀ o. Ó tún wá wò pé aṣọ ẹ̀há yẹn, ó dàbí ó ní asẹ́ lójú, wọ́n á tètè mọ̀. Ó tún mú face mask, ó tún wọ̀ ọ́. Then báwo ni Ìyábọ̀ Òjó ó ní, ah, Ìyábọ̀ Òjó ni àwọn tó ń ṣiṣẹ́ papọ̀ ni, ó wọ face mask. Lẹ́yìn tó wọ face mask, ó tún wá wọ kíní táwọn ẹlẹ́hàá máa fi ń bojú yẹn, ó tún wá ṣẹ̀ fi bojú. Ó wá gba Tom Jones lọ. Nígbà tó lọ Tom Jones, nítorí ó ti mọ kí ló ti ṣe ń bẹ̀ tẹ́lẹ̀, ó wá lọ sí ọ̀dọ̀ ẹni tó ti lọ rajà tẹ́lẹ̀, torí ó mọ̀ pé fake alert ló ná. Òun mo fi sọ pé ẹwọ́n rún lísìnsìn, ibi tí wọ́n ti máa ń lo aṣọ ẹ̀ rí pé á ní tóun bá ń travel, aṣọ ẹ̀há lòun máa ń wọ̀. Mind you, tó bá fẹ́ lọ láti Nàìjíríà, tó fẹ́ kọjá Murtala Muhammed Airport, kò ń wọ aṣọ ẹ̀há o. Ẹ ní rí aṣọ ẹ̀há ní ọrùn ẹ̀ o, amúra dáadáa. Then púpọ̀ nínú àwọn tí ọ̀dọ̀ wọn àràbò ló máa ń sábà lọ, ọ̀dọ̀ wọn tí wọ́n wò pé ó kẹ́ ẹ tẹ́jà fún mi, tí wàá kọ̀ sọ pé kókò sọ pé inshallah, tí bá ń padà bọ̀, tí bá wá ń jọ̀ mí, màá wá san £2,000, wọ́n á dẹ̀ fi ẹ́ lẹ̀. Ẹ gbọ́ mi yé? Torí àwọn èèyàn wò pa ẹni tó waṣọ ẹ̀ha, ó mì pé ìgbàgbọ́ ẹ̀ ga gan nìyẹn. Ẹni tó waṣọ ẹ̀ àní àwọn àràbò kan wà tó bá ti waṣọ ẹ̀ha, ibi táwọn Lizzy ti máa ń sábà operate nìyẹn. Torí wọn tó bá sọ pé ah, inshallah, ok, wọ́n á san half, wọ́n á ní pé tóun bá wá ń jọ̀ mí, wọ́n ò tún ní débẹ̀ mọ́. Bí wọ́n ṣe ń operate nìyẹn. Ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Ẹ jẹ́ ká wọnú ayé àwọn TVC lọ díẹ̀. Àdúrà ni mo gbà fún yín o, ìyá mi. Àwa ò ń bínú ń bí o.
Ẹ kàn máa ń ṣe.
Ilé ayé yìí kéré gan.
Wèrè ní.
Àwa ò àwáyé.
Wèrè ní Lizzy. Sórí àwọn ọ̀rọ̀ tí o máa ń sọ kò bá ìṣe ẹ lọ. Ìwọ mọ̀ pé ilé ayé kéré gan. Àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n kéré sí ẹ, ó mọ bó ṣe máa ń ṣe wọ́n ni. Mọ nǹkan tí mo kàn rí pé o fẹ́ ṣe ni pé orúkọ tó ò jẹ́ o fẹ́ fúnra ẹ. Mo sọ ní àná, mo ní level tó wà ń sìn. Nígbà kan o máa ń rí rẹ̀ pé from grass to, báwo ló ṣe máa ń pè, from grass to grace. Now level tó wà ń sìn, from grace to grass. Torí level tó wà ń sìn kọ́ lọ́wọ́n onítíátà tẹ́ ẹjọ́ ń ṣe. Level yẹn kọ́ lẹ́jọ́ wà ń sìn. Nǹkan tá a mọ̀ sáwọn onítíátà, àwọn celebrity, táwọn èèyàn bá rí wọn, àrítúnú ni wọ́n. Anywhere táwọn èèyàn bá ti rí wọn, wọ́n máa ń fẹ́, ah, Mercy Aigbe, ah, Fúnkẹ́ Akíndélé, wọ́n fẹ́ ya fọ́tò. Orí pé wọn ò sí level yẹn mọ́.
Ìwọ ti wà lẹ́yìn. Táwọn èèyàn bá rí Fọlá gan ní títì gan, wọ́n ready láti wò pé kọ́ máa dùn pé, ah, Fọlá, actress Fọlá rẹ̀, ẹja ya fọ́tò. Ìwọ ti ẹ̀yìn Fọlá ló tún wà ń sìn. Level tí ó wà ń sìn nìyẹn, torí ò understand òun là fi la fẹ́ yẹ kó yẹ. Ìwọ náà máa wò ń sìn. Ó lè wá sí London kó wá ní, ah, kó wá ní Lizzy Anjorin ó wà ní Trafalgar Square. Rárá o, ó lè ṣe bẹ́ẹ̀. O gbọ́dọ̀ wáṣọ ẹ̀há ni, torí wọ́n gan fúnra ẹ o mọ̀ pé level yẹn kọ́ ló wà. O ò sí lára àwọn àrídùnnú, àwọn onítíátà, àwọn olórin kan, àwọn celebrity kan, wọ́n máa ń pè wọ́n ní àrídùnnú. Ìwọ ò wá sí ń bẹ̀ mọ́. Táwọn èèyàn bá rí ẹ, wọ́n á pò ṣe wo level tó wà ń sìn nìyẹn o, torí o ò mọ level tó wà. À ń gbọ́.
Àwa jẹ́jẹ́ láyé. Irú nǹkan tí TVC ṣe fún wa, wọn á ṣe fáwọn ọmọ tìyín náà lágbára àwọn tó ní ilé ayé.
Ẹ tí ọmọ tí wọn náà bá jalè ní ọjà, wàá máa fi clause sí. Tí ọmọ wọn bá jalè, má kọ̀ máa ṣàdúrà bẹ́ẹ̀ yẹn, àdúrà yẹn ò pé. Wàá ní tí ọmọ tí náà bá ná fake alert, wọ́n á ṣe kí ni? Wọ́n á ṣe bẹ́ẹ̀ fọmọ wọn. Gbọ́dọ̀ ni wọ́n á ṣe fọmọ yín náà, kò pé náà.
Wọ́n á ṣe fáwọn ọmọ yín tátàn káàkiri àgbáyé lágbára Ọlọ́run.
Ó béèrè, ó béèrè, ìwọ ló yẹ kó o béèrè. Ó kọ̀ wá in denial ni, yeah, of your action. Ó ní wọ́n á ṣe fọmọ wọn, á wá tàn káàkiri àgbáyé. Dúró, ṣé tí wo ò bá wọ aṣọ ẹ̀há lọ jalè, ṣé èèyàn kan máa kàn kankan nípa ẹ̀ ni? Kò sí nǹkan tó máa tàn káàkiri àgbáyé. Irú àwọn TVC tá à ń sọ yìí, gbogbo ẹ̀yin celebrity, wọ́n máa ń wò yín as àrídùnnú. Ẹ jẹ́ invite Mercy Aigbe, ẹ jẹ́ invite Fúnkẹ́ Akíndélé, ẹ jẹ́ invite, because oníkálukú jọ ń ṣiṣẹ́ pẹ̀lú ra wọn ni. So pé wọ́n gbé news ń pa ẹ pé o jalè lẹ́nìí, yóò mí pé tó o bá kọ́ ilé mi alárànbarà pé wọn ò ní gbé ń pa ẹ̀. Àti pé àdúrà tó ń ṣe, ó dàbí tó o bá lọ ń ṣọ̀wọ́n àdàbí tó máa lọ ń purọ́ fún àdàbí báyìí. Wàá rí i pé láti ìgbà tó ti ń purọ́ fún àwọn àdàbí yẹn, wàá rí i pé kò sí èyí tó ṣiṣẹ́ ń bẹ̀, torí àdàbí kọ́ ló ń pààyàn, èèyàn kọ́ ló ń pààyàn, Ọlọ́run ló ń pààyàn. Wàá wá máa purọ́ fádàbí. Ó dàbí ìgbà tí mọ́mí Anamáyọ̀ wá sá pé àwọn máa ń purọ́ fún oògùn ni, á purọ́ fún àdàbí. Ẹ̀dọ́ àdàbí tó o parọ́ fún, báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́? Wọ́n á ní ẹ máa bá yín jà spiritually, physically. Àwọn tó o ti ń bá jà spiritually, ibo ló lead sí? Ìwọ ò ń béèrè ara ẹ, ò ń béèrè lọ́wọ́ ara ẹ ni, torí gbogbo ìròrí ẹ̀ ní pé spiritually yẹn ní pé tẹ́ ẹ bá wo underline ẹ, tẹ́ ẹ bá wo beneath the ẹ, kí ló ń pè é, spiritually tó ń sọ, bí kọ́ kú ni, bí kéèyàn kú, bí kéèyàn kú, òun lọkùn ẹ̀ níbi tí ọkùn ẹ̀ dúdú dé. Bí kò wọ́n pé àwọn tóun ń bájà kọ́kọ́ gbọ́ pé, ah, ìkan ti kú lẹ́nìí, kéèyàn wá wò pé ìkan ti kú lẹ́nìí, kí irú ẹ̀ wá kí wọ́n wá máa dúnú gáà, ọpẹ́ ó jẹ́ o. Ẹ wo irú èèyàn tí ó máa ń ṣerú ẹ̀. Irú èèyàn wo ló ń ṣerú ẹ̀ pé gbogbo òròrí ẹ̀ ní pé kéèyàn kú, kéèyàn kú, kéèyàn kú? À ń gbọ́.
Àdúrà la máa gbà fún yín.
Ó ń gbàdúrà kó gbẹ́nu ọ̀ṣẹ́ sàn.
TVC tálẹ́ wá ṣẹ̀ báyìí.
Kó gbẹ́nu òṣè ẹ̀sán, àdúrà lẹ́ máa gbà. Ṣé wọ́n fi àdúrà kọ ẹ ni? Ìwọ tó o bá ní àdúrà ni wàá máa gbà ẹ́, ó mì pé àwọn tó bí ẹ wọ́n fi àdúrà kọ ẹ ni. Ṣé bí a ti rí gbogbo nǹkan tí o ní ìyá ẹ tó tí wọ́n fi tó ẹ, gbogbo ẹ̀ náà ni o fi ń ló ń display fún wa. Tí táwọn èèyàn bá wo Lizzy, kò yẹ kí wọ́n sì mú pé èpè ní àwọn tó bí ni wọ́n fi tọ̀. Lizzy ò ní jí níjọ́ kan kó má ṣépè níjọ́ kan, ó kéré jù àṣepè 10. Ìyẹn ń sọ fún ẹ pé ìyá ẹ̀ tí ó ń deny lẹ́ni, ó ń gan ẹ̀yìn méjì, ọmọ tó ń deny ìyá ẹ̀, èmi ò rírọ ẹ̀ rí. Tó tún wá ní à ṣe òun náà wo picture ìyá ẹ̀ yẹn pé à máa òun jọ wèrè lóòótọ́, ó ní láti deny ìyá ẹ̀ ni. So má sọ fún wa pé àdúrà lámọ, ìwọ ò ní àdúrà lẹ́nu. Èyí táwọn èèyàn mọ̀ ẹ́ sí Lizzy Anjorin, òun ni èpè, èpè ni wọ́n mọ̀ ẹ́ sí.
Tó o bá ṣàdúrà, wọn á ní ó ṣèṣì ni. À ń gbọ́.
God. Ta lẹ ṣe báyìí?
À ń gbọ́, Lizzy.
Hey, you are beautiful and charming. Thank you. Rasheed.
Ẹ̀yin tẹ̀ ń tàn yẹn.
Ọláwé.
Wèrè lẹ́yìn tẹ̀ ń tàn yẹn. You are beautiful. Ṣé ìyẹn máa ń lo filter beautiful ni? Èèyàn ń lo filter, ẹni ó wà beautiful? Àbí kéèyàn lo makeup ń sìn kẹ́ni ó wà beautiful? Nǹkan táwa believe tí ó ń jẹ́ beautiful ni kó gbé rí face ẹ̀ jáde. Ẹ wo eléyìí ń sìn, nígbà tí filter ṣe mistake, òun làwa take picture yìí. Ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe ṣì. Ìwọ ò rí bó ṣe ṣì ń bì ní. Èèyàn á máa lo filter fún yẹn, ah, you are beautiful, bó ṣe ẹ náà picture ẹ̀ gangan lélẹ̀. À ń gbọ́.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mú ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wáyé.
Lizzy sọ̀rọ̀.
Yeah. Ẹ jẹ́ ká jọ gbádùn TVC.
Ó yá, ń gbọ́.
Ah, TVC. Do you know that we have over 700 TV stations in Nigeria?
Orí ẹ̀ ò pé, Lizzy. Lizzy, orí ẹ̀ ò pé. Àwọn misinformation tó máa ń fún àwọn èèyàn náà nìyẹn. Ó ní we have over 700 TV station in Nigeria. Lizzy, orí ẹ̀ ò pé o, ó wà inform rárá. Ẹ gbọ́, kò wà inform rárá. Báwo ni irú ó dẹ̀ kàwé àbí? According to her, ó náà ń kàwé, òun lọ sóṣù. Ṣé lóòótọ́ over 700 TV station ní a ní ní Nàìjíríà? Bóyá ó ń ka Facebook mọ́. No, ó ṣeé ṣe kó máa ka Facebook mọ́. Bí ó ti ka tiwa náà mọ̀ pé Pause and Ponder TV station. Ẹ bóyá ó ka irú àwọn èèyàn mọ́. Ó ti ka irú àwọn èèyàn mọ́. 700, ẹgbọ́n, ní Nàìjíríà, over 700 TV station lánìí. Ara bó ṣe máa ń misinform àwọn èèyàn nìyẹn. So à ń gbọ́ ẹ jàre.
TVC station is the only station that brings down successful personality. They are the allegedly, TVC station is the only TV station that joined hand with Gistlover to kill a lot of
Only TV station is the only TV station is the only TV station. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ẹ o. That join hand with Gistlover to bring people down. Ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ àwa lọ sí orí TV station. Lizzy Anjorin interview. Torí the same TV station you've been there tí wọ́n dẹ̀ promote yẹ. The same TV station you've been there. Ó yẹ ẹ jẹ́ a gbọ́ nǹkan tí TV station.
Our guest today is a force in the Yoruba movie industry. She's a controversial. Wait.
TV station lélẹ́yìí o. TVC ní eléyìí o. Wọ́n gbé wá, wọ́n promote yẹ. Then why ló fi jẹ́ pé lẹ́nìí ó rí pé TV station TVC is the only TV station that join hand with Gistlover to bring people down. This is the same TV station.
Hold on, Controversial actress, producer, who also known for her Grass to Grace story. I mean, when you listen to that song by Ricardo Banks, then you know that maybe
Ìwọ náà wo TV station tó o wá ń gbógun tì lẹ́nìí ni. Ṣé o mọ̀ pé TV station tiwa náà, àwa náà ti promote ẹ rí? Ó gbọ́, a ti promote ẹ rí. Bó tiẹ̀ jẹ́ pé òun gbógun tiwa ń sìn ni, ó bá wa lára mu. Bí wọn náà ṣe ń gbógun tiwa, àwa náà ń gbógun tiẹ̀. Àwa like ẹ̀ bọ́. Irú àwọn TVC yìí, àwọn ò ní lè jáde láti wá dẹ́ ẹ lóhùn torí wọ́n á wò pé ah, ó ti ya wèrè. Bọ́n pẹ̀lú wèrè, àwa ready láti dẹ́ ẹ lóhùn. The same TV station tó ń sọ pé wọ́n máa ń bring èèyàn down ni, ibẹ̀ ló wà yóò gbọ́.
Maybe it has something to do with our guest today. She left Christianity for Islam in 2017, and that's raised a lot of eyeballs. Now, ladies and gentlemen, welcome with me.
Wọ́n ní tó o bá gbọ́ nǹkan tí TV station sọ, ó ní she left Christianity for Islam in 2000, 2000 kí ló pé, 2017. Now ẹ já lọ sí year wo nìyá Lizzy kú? Ẹ já lọ sí year tí ìyá ẹ̀ kú.
Ìyá ẹ̀ kú ní 2012. Ó dẹ̀ ní nítorí pé wọ́n sin ìyá òun. Ẹgbọ́n nǹkan tí woman yẹn wí. Ó ní she left Christianity to Islam in 2017. Ṣùgbọ́n irọ́ tóun pa ní pé nítorí pé, má gbọ́ o, nítorí pé Muslim ló sìn ìyá òun lòun ṣe convert sí Muslim. Ṣebí tó bá yẹ pé Muslim ló sìn yẹ, àtìgbà wo ló yẹ kó ti máa ṣe kó ti convert? Àti 2013. Ó wá mú mi rántí ọ̀rọ̀ Muniru pé nítorí pé Muniru nínú story tí wọ́n sọ, nítorí pé ó fẹ́ fẹ́ Muniru, ó dẹ̀ ń wá gbogbo ọ̀nà láti fẹ́ òun ni ó ṣe kí ni ló jẹ́ wọ́n pé èmi náà di Muslim. Wọ́n ní Muniru sọ pé gbogbo àwọn ìyàwó òun ló ń borí, ó ní wọn ò mind láti di Muslim. Gbọ́ nǹkan tí TVC sọ o, àtúgbè sẹ́yìn díẹ̀ kó o lè gbọ́ dáadáa. Ìyá ẹ̀kún 2012. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn o, mò ń bọ̀, mo fẹ́ gbé sẹ́yìn díẹ̀.
Yesterday. She left Christianity for Islam in 2017, and that's raised.
She left Christianity for Islam in 2017. Òun dẹ̀ wá ń fún wa ní lámbà pé òun convert sí Islam nítorí pé Christian ò fẹ́ sin mummy òun, àwọn Muslim ló sin mummy ẹ̀. Ìgbà wo nìyá ẹ̀ kú? Ìgbà wo ló ní òun ṣe Muslim? Ṣé 5 years after ló wá wò pé, ah, àwọn Muslim ló dẹ̀ sin ìyá mi o? Ah, nǹkan tó ṣẹlẹ̀ ní pé nítorí ọkùnrin, according to story tá a gbọ́n pa Alhaji Muniru, ìyẹn náà òun ò lè fẹ́ nítorí pé kò ń ṣe Muslim. Ó lè wò pé àwọn náà lè borí. According to àwọn tí wọ́n sọ̀tàn yẹn gan, wọ́n ní Muniru gan wá tó wá rán lọ sí Mecca. Muniru náà sọ nínú Alhaji Muniru sọ. So orí TVC ni ó wà yìí. At least interview tó ń ṣe, TVC ń promote ẹ̀ ni, kò ń ṣe pé wọ́n mú wálẹ̀. Ẹ já padà sórí ọ̀rọ̀ ẹ̀.
Successful personalities. Allegedly. Allegedly. Let's listen to them. Analysis la wá ṣe. Have you ever seen TVC station where they are celebrating people?
Ó ní Ṣáà ní pé ọmọ yìí ní àrùn ọpọlọ, ó ti fi gbogbo nǹkan jọ yẹn.
Have you ever seen TVC?
Ó ní, "Have you ever seen TVC celebrating people?" Ṣé bá èyí tí TVC ń ṣe ń bì, èmi á pè é ní pé wọ́n ń celebrate ẹ̀ nítorí wọ́n pè é, wọ́n fẹ́ promote ẹ̀ ni. TVC ń promote ẹ̀ ní 6 years ago. Ẹ jẹ́ àgbàlá.
Lot of eyeballs. Now, ladies and gentlemen, welcome with me, Elizabeth Anjorin Egomidogo. Hello, Lizzie.
Hello. How you doing?
Okay, You know what? Because she said I must add her Egomidogo. So I'm saying that Egomidogo. Àwọn orúkọ ọ̀tẹ̀. I don't know now. I don't know how to translate this.
Òun ní Entertainment Splash lórí TVC ni ó wà yìí, and this is the same person. Ó ní nítorí pé ó fẹ́ bà wọ́n lórúkọ jẹ́, kò dẹ̀ lè bà wọ́n lórúkọ jẹ́, á kọ̀ pariwo, á dákẹ́ ni. Ó ní, Have you ever seen TVC promoting people or celebrating people?" Èyí tẹ́ ẹ gbọ́n bì, ṣé wọ́n ń bu ni? Ṣé wọ́n ń bring it down? Ẹ já gbọ́ lọ.
Oh my, like what? Like, you know what's it? Olambi Ninu. You know, like, Lizzie, welcome to the show again. It's so good to have you here. Okay, so you gave your name that Egomidogo, or
No. It was my mother that gave me.
But why do you stress that name like Egomidogo?
No, actually, I don't know the meaning. I don't really like that name before, but when I was growing up, then I just speak one or two things about it, and I just love the name.
Interesting stuff. So I know.
Anyway, mo kàn ní ká play díẹ̀ láti fi kí gbogbo yín lè mọ̀ pé tí wọ́n bá ń wá onírọ́ ayé, ẹ jẹ́ àgbẹ̀ fún Lizzy, ó mọ irọ́ yẹn pa. Òun ni lórí Entertainment Splash ló wà yìí, Entertainment Splash lórí TVC. Wọ́n bring it down lórí Entertainment Splash o. Ṣùgbọ́n nítorí pé Lizzy jẹ́ bully, bully tí ó mọ̀rọ̀ sọ ni, àwọn kí n sọ pé tó believe pé òun mọ̀rọ̀ sọ, tó believe pé òun lè sọ funfun di dúdú, òun dẹ̀ lè sọ dúdú di funfun. Àǹtí wọn bá ń gbọ́ nígbà tí ó ń ṣe tó ń sọ̀rọ̀ yìí, ẹlòmíà wò gba wáì tí TVC fi rí báyìí.
Nínú àwọn tí wọ́n lọ́pọlọ ni o, torí inú studio TVC ló jókòó sí tí wọ́n jọ ń fẹ̀yìn báyìí. Ṣùgbọ́n ẹ jẹ́ àgbọ̀ játijàti tó ń sọ lọ́jà rẹ̀.
Where they are promoting morality, ethics, a lot of things. Have you ever
Dúró, dúró, dúró. Alákọ̀ọ́kọ́, ò mọ̀ nǹkan tí wọ́n ń pè ní ethics. Ẹlẹ́nkejì, o ò mọ̀ nǹkan tí wọ́n ń pè ní morality, àbí o ò mọ̀ nǹkan tí wọ́n ń pè ní moral, because tí o bá mọ̀ nǹkan tí wọ́n ń pè moral, o ò ní lọ gbé abẹ́ ẹ̀ fún babaláwo kí wọ́n fa kí wọ́n sín gbẹ́rẹ́ sí i. Lizzy, o ò ní sín gbẹ́rẹ́ sí abẹ́ tó o bá mọ̀ nǹkan tí wọ́n ń pè moral. Tó o bá mọ̀ nǹkan tí wọ́n ń pè moral, ìwọ náà ló sọ o láti sọ pé o sín gbẹ́rẹ́ sí abẹ́. Ìwọ náà dẹ̀ sọ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ pàjẹ́. Mo ní èwo tún lé léyìí? Ó ní kò jó wọn ẹni tó mọ̀. Nígbà tó dẹ̀ máa jẹ́wọ́ pé òun mọ̀, ó fárun abẹ́ ni wọ́n fárun abẹ́. Ṣé moral? Ó mọ̀ pé kò wà morally okay kí wọ́n ní ó lọ gbé abẹ́ ẹ̀, ó gbé fún babaláwo, wọ́n wá ń fa. Lẹ́yìn tí wọ́n wá ń fa tán, wọ́n tún wá mú blade, wọ́n wá ń tọ́ gbẹ́rẹ́ sí i, wọ́n tún wá bẹ́ẹ̀ fi nǹkan dúdú kan, wọ́n tún bẹ́ẹ̀ fẹ́ pa. Ó dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ń pa moral. Lizzy, kí ni wọ́n ń pè moral? Bí wọ́n tó bá máa sọ́nsìn, nǹkan tó ń mọ̀ tó ń jẹ́ moral, tó believe tó ń jẹ́ moral ní pé, ah, ẹni pé mò ń wọṣọ tó máa ń ṣíra lẹ̀, ẹni pé gbogbo aṣọ tẹ́lẹ̀ rí tí mo wọ́ kò ń ṣíra lẹ̀. Ìyẹn ò sọ pé òun wọṣọ tó ṣíra lẹ̀, ìyẹn ò sọ pé ó wà morally okay. Bọ́n nítorí kò mọ̀ túmọ̀ ẹ̀, ó mọ̀ nǹkan tí wọ́n ń pè bẹ́ẹ̀. Bóyá nítorí ẹ̀ ní, have you ever seen TVC promoting moral ethics? Ó mọ̀ nǹkan tó ń pè bẹ́ẹ̀. Jáà máa gbọ́ ẹ lọ.
Them? TVC station. At least we have LTV8, we have MITV, we have a lot of TVC stations in Lagos alone. Maybe because some of them are being managed by Igbo people. I think LTV8 is being managed.
Ó ń try láti promote Igbo, torí púpọ̀ náà àwọn ìyàwó ọwọ́ ẹ̀ ń sìn Igbo ni wọ́n.
Yoruba, but a guy, not a non-entity, not a blackmailer, not a born failure, with those that works in that TVC station. That TVC station is a slaughterhouse.
Ó ní that TVC station is a slaughterhouse. Àwa béèrè pé, you know TVC station was a slaughterhouse according to you. Then kí ni ìwọ lọ ṣe ń bẹ̀? Àbí ohun ẹ̀kọ́ là ń gbọ́ ń bẹ̀ yìí ni, Lizzy? Ṣé ẹjọ́ ń pààyàn ni, Lizzy? Ohun ẹni ìwọ ló jókòó ń bì yìí. Ah.
That, well, I should say that I do not really see you in movies like I used to, but I know that you have been producing your own movies. I really wonder, it's because you're jack of all trades, like you have other things you're doing, you're a fashion designer, you're a businesswoman in all.
Wọ́n bá ṣe ń promote ẹ, Lizzy, orí ẹ ti gbálẹ̀. Ó dẹ̀ wá jókòó comfortably ní slaughterhouse. Orí kórí ẹ ò pé. Lizzy, sórí pé orí ẹ ò pé, báwo gba tí wọn náà ń gbọ́ kinní yìí sí, báwo ló ṣe ń feel pé, ah, mo máa a máa jọ jókòó, mo máa ti jókòó ní slaughterhouse TVC rí tó o dẹ̀ ń fẹ́yìn, òun fẹ́yìn jọ́nà lọ́hùn ni o. Ẹ Lizzy, ẹ no, ẹni ẹ pé TVC lè sọ ẹ, ó mọ̀ pé TVC lè sọ òun. Ìdí tó fi ń fi allegedly ni o. Ìyẹn lẹ fi máa mọ̀ ní pé ó understand allegedly bákan, kò mọ̀ túmọ̀ ẹ̀, kò mọ̀ túmọ̀ ẹ̀ dáadáa, bọ́ òun á ń fi allegedly sí torí ó ń wò pé wọ́n lè sú òun. Nǹkan tí ó ń ṣe basically ní pé ó fẹ́ bully wọn. Lizzy Anjorin is a born bully. Tábà ní born bully, Lizzy ló ń jẹ́ bẹ́ẹ̀. And òun lè fi máa rí pé for years ó ti ń bully àwọn colleague ẹ̀ lórí Instagram. Ó bully wọn, àwọn náà dẹ̀ mọ̀ pé ó bully àwọn. Kódà at a point gan, àwọn colleague ẹ̀ máa ń wo, ah, mo fẹ́ wàhálà Lizzy o, má ṣe àjà sọ̀rọ̀ o, mo fẹ́ wàhálà Lizzy o. Ṣùgbọ́n ẹni tó lè wojú ẹ̀, Ìyábọ̀ Òjó number one ni.
Òun ni pé ó fẹ́ put gbogbo wọn to silence ni. But Ìyábọ̀ Òjó àwòká wèrè ní ẹni. The only person tó máa ń gbóná wojú ẹ̀ nìyẹn. Torí gbogbo àwọn tí wọ́n jọ wà ní Nollywood, wọ́n á kàn máa ń ṣe pé, "Ah, mo ò fẹ́ wàhálà Lizzy o, ẹ ṣáà jẹ́ fíà fílẹ̀ sí apá tiẹ̀, mo ò fẹ́ wàhálà Lizzy o." No, nǹkan tí mò ń sọ ni pé òun náà ń sọ pé allegedly.
TVC station, they never had any values to the society. And for the fact that, imagine as a TVC station, the reason I don't want you to talk about the video is because they might turn it around against you. Temi Olagboju, they can't turn anything against me because they came for me first with time and date.
No, orí ẹ̀ ò torí orí ẹ̀ ò pé.
And as
Lizzy, mo mọ àwọn tí wọ́n máa advice ẹ̀, àwọn tí wọ́n advice ẹ̀ náà, ó ṣeé ṣe kí wọ́n advice ẹ̀ kó o má gbọ́ sí wọn lẹ́nu. Ó ní they came for you first. Then at the same time, TVC náà wọ́n sì lè sue ẹ̀ láwọn ibìkan nínú àwọn fídíò yìí náà. Ó ní wọ́n alákọ̀ọ́kọ́, they are registered media house. TVC registered media house ni wọ́n. Wọ́n ní license láti gbé nǹkan tó bá wù wọ́n within the law. You individual wọn, individual wọn, media house lọ́wọ́n, kò dẹ̀ ń ṣe pé ó dẹ̀ ní right. Tí ọ̀rọ̀ bá di ẹjọ́ ń sìn, ó ní right láti ṣe kí ni, láti gbé wọn lọ sí ilé ẹjọ́ pé ẹ bà mí lórúkọ jẹ́. Ó ní right láti gbé wọn lọ. Lizzy Anjorin tí wọ́n mọ̀ tẹ́lẹ̀, ó máa ń fi kóòtù ṣàkàrà òun èèyàn ni, kò tó bẹ́ẹ̀ mọ́ ń sìn yẹn o. Ó dàbí ńgbà tí òun àti ta ló ń fa kinní náà tó jáde, Punch newspaper, I give you 24 hours kẹ apologize. Àwọn èèyàn ò tiẹ̀ dá lóhùn, wọn kàn wò pé wèrè ni. Kí ló ṣẹlẹ̀ nígbà táwọn èèyàn ò apologize? Ó move on. Lizzy tí wọ́n mọ̀, ó máa ń fi ọlọ́pàá threaten àwọn èèyàn, ọlọ́pàá, kóòtù mọ́ gbogbo ẹ̀. Why tí ó fi wá ń dá wọn lóhùn pé wọ́n bully òun first? Wọ́n ò bully ẹ̀. Àìgbóyìnbó ló ń dà ẹ́ láàmú. Tó o bá gbóyìnbó dáadáa, wàá rí i pé wọ́n ò bully ẹ̀. Àyè sọ ni wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbé news, and tí o bá ń gbọ́ àyè sọ pé tó bá ti fi allegedly sí, ó ti wà covered. Because ìwọ fúnra ẹ, Lizzy, máa gbọ́, torí orí ẹ ò pé, ìwọ fúnra ẹ jáde lórí media kó tó di pé wọ́n gbé jáde pàápàá, wọ́n gbé fídíò yẹn jáde, ó ní ìyá yín ti jí gold o. Ó kọ́kọ́ ní ìyá yín ó ti jí 91,000 o, ìyá yín ti jí 91,000. Wọ́n á ní, "Ah, no, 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 ìyá yín ti jí gold o," nítorí gold yẹn ló fẹ́ tì sórí àwọn èèyàn. Gbogbo fídíò bó o ṣe jalè ń dùn mọ́ta gan kò tí ì jáde nígbà yẹn tí wọ́n ti fò jáde. A nìkan tó o ti sí orí TVC náà ní TVC náà gbọ́ pé tí kò bá ṣẹlẹ̀, ìwọ gan ò ní jáde láti wá sọ pé ìyá yín ti jí gold o. Àwọn dẹ̀ gbé pé allegedly. Báwo ni wọ́n ṣe lẹ́bi, Lizzy? Mo fẹ́ kó dá mi lóhùn. Ọ̀rọ̀ ọmọ àti bàbá lélẹ́yìn ṣe tó bá ti dọ̀la kó ṣáná sí, kó dá mi lóhùn pé báwo ni wọ́n ṣe ní ẹ̀bi? Kò sí bó ṣe ní ẹ̀bi, Lizzy. Oní they came for ìwọ fúnra ẹ gan, o ti fún wa níyìn tí pé ìyá yín ti jí gold o. Gbà tó dẹ̀ máa gbé, tó dẹ̀ máa parí fídíò yẹn, ó ní, "Ah, ṣẹpẹtẹ́rì set me up." Àwọn pé kò bára mu, à ń gbọ́ ẹ.
Today, they've not provided any evidence. Even if you are not a lawyer, even if you are not a lawyer, your fundamental right, it is very important. If you don't know your fundamental rights, blackmailers máa bà títí ẹ jẹ́. Are you telling me that TVC station máa gbé sórí péjì wọn pé mo jalè, máa wá dákẹ́? Wọn ò ní ṣoríire gbogbo wọn látòkè dé.
Ẹnu ẹ sọ́hún jọ, ọmọ ìyá wèrè. Tó bá rí ìyá tó ẹ, ìyá ẹ á ti pè é pé tí wọ́n bá lò nǹkan báyìí, tó bá lò nǹkan báyìí, nǹkan tó mìnì rè.
Ó ní TVC pè ẹ́ ní olè, but Lizzy, tí ẹ já fi TVC lẹ̀, ṣé ó jalè ń Ìdúmọ̀tà ni? No, èmi, between me and you, between me and you, láàrin ọmọ sí bàbá lélẹ́yìn sìn ẹ. Lizzy, já fi TVC lẹ̀ for few seconds. Ṣé ó jalè ní Ìdúmọ̀tà ni? Okay, between me and you, jẹ́ ń lọ síbòmí. Wẹ́lẹ̀ yìí náà ń sè ká tẹ̀ sọ pé Ìdúmọ̀tà nìyẹn, já wẹ́lẹ̀ yìí. Between me and you ni o. Ó ní wọ́n pè ẹ́ lólè. Mọ̀ ń bọ̀, Lizzy, dúró. Ọ̀yá, ẹ̀yà àgbẹ̀lẹ̀.
Òun tiẹ̀ ní issue ń gbà yẹn. Àwa mẹ́ta lájọ rìn ní school. Wọ́n pè kan Túndé, wọ́n pè kan ní Láńre pẹ̀lẹ́ mi. Àwa mẹ́ta jọ pàdé Mẹ́kà náà ní 2018. So Láńre yẹn, ó ní little issue mọ̀ pé ọ̀rẹ́ yìí tó máa fi ronú, ó yá, já lọ sí àṣà ní ká lọ sí program yẹn ní Canada. Ló bá ní báwo ló ṣe máa ṣe. Mo ní mọ nǹkan tó ṣẹlẹ̀, nítorí tiẹ̀ a máa ní stop over níbí báyìí, ra ticket ẹ kó bọ́ sínú flight mi yẹn kí o bá jọ ṣeré lọ kákà tún and all that. Ìgbà tí mo dẹ̀ dé
Lizzy, máa gbọ́ o, máa gbọ́ o. Ọ̀yá, à ń gbọ́.
Ibi tí mo fẹ́ ní stop over ní Amẹ́ríkà, ó ti book ticket ẹ̀ sórí flight tí wọ́n ti fẹ́ connect mi. Èmi àti ẹ̀ ṣàjọ wà nínú flight kan náà la bá dé Canada. Nígbà tá a dé Canada, ọ̀rẹ́ mi ló bá mi gbé àwọn luggage mi ńláńlá. So èmi gbé òun bá mi gbé travelling àwọn travel box ńláńlá yẹn, èmi gbé hand luggage mi. So bàtà dé last point, wọ́n ṣe pè mí padà ní, "Are you this? Are you that?" Mo ní, "Yes sir." Ó ní báàgì mi dà? Mo lóun ló wà lọ́wọ́ ẹni yìí, pé gba báàgì mi ní ọwọ́ ọ̀rẹ́ mi yẹn nìyẹn. Wọ́n ní mo ní issue. Issue kẹ̀? Irú wàhálà wo lélẹ̀? Mi ò ní issue, mo ṣáà ń search ara mi. Irú issue wèrè wo rèé? That was 2018 o. Ọ̀rẹ́ mi, wọ́n bá ní kó máa lọ, pé kí ló ń dúró fún? Wọ́n bá mímí sílẹ̀, wọ́n ní there is
Mọ̀ pé ní Ìdúmọ̀tà wọ́n mú ẹ sílẹ̀ náà ni. Ìdúmọ̀tà níbi tó o ti jí, tó o ti ná àná bọ̀, wọ́n mú ẹ sílẹ̀ ni o. Ṣọ́ mọ̀ pé bó ṣe mú ẹ sílẹ̀ ní Ìdúmọ̀tà ló mú ẹ sílẹ̀ ní Canada, wọ́n mú ẹ sílẹ̀ náà sì ni o. Máa gbọ́ o.
Fraud lórí card tó fi ṣe visa fee fún mi, pé ta ló ra visa fee fún mi? Èmi ò kú mọ̀ kan, mo lé mi mo ra visa fee mi fúnra mi.
Ó lè mọ̀. Ó mọ̀ pé between me and you, between you and me, ó mọ̀ pé nǹkan tí wọ́n fi tó fi book visa fee, ó mọ̀ pé kéni. Ó mọ̀ lọ́kàn ẹ pé ìwọ kọ́ ló ní kéyẹn. Wọ́n tún wá ń béèrè lọ́wọ́ ẹ pé jẹ́wọ́ fún mi o, ta ló bẹ́ẹ̀ book, ta ló bẹ́ẹ̀ sanwó visa fee? Ó tún lo ògbójú ń bẹ̀ pé èmi ni. Lizzy, láàrin èmi àti ẹ, ṣólè nìyẹn àbí kò ń ṣọlẹ̀? Then again, yá wá lọ sí Ìdúmọ̀tà ní Tom Jones. Ó ní ó rajà, right? Ó ní ó rajà. Ìwọ náà ló sọ o. Ó nígbà tí ó rajà yìí, ó transfer owó. Gbọ́ o, nígbà tó wá transfer owó, ó ní owó yẹn, bọ̀bọ́ yẹn sọ pé òun ò rí. Nǹkan tó sọ nìyẹn o, explanation tó give nìyẹn o. Ó ní bọ̀bọ́ yẹn sọ pé òun ò rí. Ó wá ní ó wá lọ after 2 hours, ó wá padà wá. Bọ̀bọ́ yẹn wá sọ pé òun ti rí, òun ti rí. Basically, bọ̀bọ́ yẹn rí alert, kò mọ̀ pé alert lòun rí, owó òdenu account. Ó ní ó dẹ̀ gbé accessories fún ẹ, ó dẹ̀ lọ. Gbàtí bọ̀bọ́ yẹn check account ẹ̀, ó wá rí pé owó òde account lóòótọ́, òun rí alert, irú alert tí ó send sí Fọláńgbà yẹn lẹ́ni ẹ̀ fún lówó. And fake alert, ara irinṣẹ́ yahoo ni. Wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe. Bàbá yẹn wá ń pè é, bàbá yẹn mọ nọ́mbà ẹ̀, ó ń pè é kún ọ̀rí pè. Ṣé nígbà tó wá padà lọ kátẹ̀ níwọ̀n rí pè, right? Ó wá wọ aṣọ ẹ̀ á lọ sódà bàbá yẹn ò ní rí ẹ. Má gbọ́ Lizzy, má gbọ́ ọ̀rọ̀ yẹn o, ọ̀rọ̀ ẹni mo fi ń sọ̀rọ̀ o. Ó wá wọ aṣọ ẹ̀ á lọ, ó wá lọ sí ṣọ́ọ̀bù bàbá yẹn, ó wá lọ sí ṣọ́ọ̀bù míì. Bàbá yẹn tún gba ibẹ̀ yẹn kọjá. Wọ́n tún ní ohun alájà Lizzy kọ́ nìyẹn, ó tún díwọ̀n. Àwọn kọ́ alájà Fatima ni ó tún díwọ̀n fún bàbá yẹn torí pé o mọ iṣẹ́ burúkú tó o ti ṣe kí wọ́n tó ṣí aṣọ ẹ̀há lójú ẹ̀.
Wọn ò ní drag ẹ kọ́ sáré ṣe aṣọ ẹ̀há lójú ẹ̀. Tó bá yẹ pé ok, ó rówó yẹn, ah, lágbájá Tájù, ah, báwo ni? Èmi ni o, ó wà lọ́ndẹ̀ ẹ̀há. Wọ́n wá ń béèrè pé ṣé wọ́n nìyẹn, o tún díwùn. Ṣebí ìṣe kan sọ pé èmi ni o, báwo ni? Ah, alájà, kí ló dé, kí ló tẹ̀lé wá ṣe bẹ́ẹ̀ yẹn fún mi? Owó yẹn ò wọlé. Wọ́n á dẹ̀ bá sọ̀rọ̀ ń tù bí inú bí kò wọlé kẹ̀. Ah, bó tó sọ pé orí àláti ẹni tó rí ẹ̀ bá pé bó ṣe máa ṣe nìyẹn. Ó sọ pé orí àláti àkó wọlé, mo kàn rí àláti ni. Ok, màá bẹ transfer nsìn. Ok, kí ni account ẹ? Ẹ dẹ̀ ṣe tù bí inú bí, kò ní pariwo. Ṣùgbọ́n wọ́n á ń fìkanra mú TVC tí wọ́n náà sọ pé, tí wọ́n náà jáde pé wọ́n ní ìyá yín ti jí gold. Ìwọ́n gbà tó jáde ní ìyá yín ò san 91,000. Ẹ wọ́n ní ìyá yín jí 91,000, and at the point ó ṣí pé tó ń ṣe 91,000, ìyá yín ti jí gold, nítorí pé ó mọ nǹkan tó ṣe, ó ti kọ́kọ́ sọ nǹkan tó ṣe. Ó wá ń wò ó pé ìyá yín ti jí gold so that wàá lè manipulate gold yẹn pé ò jí gold. Wàá rí pé ńgbà tí ọlọ́pàá Nàìjíríà máa gbèjẹ, the same thing náà ni wọ́n ń sọ pé Lizzy Anjorin ò jí gold o. Àwọn náà state the obvious. They supposed to state the obvious pé ah, nǹkan tó ṣẹlẹ̀ rẹ o, kò jí 91,000, but ọlọ́pàá ní láti cover up. Nígbà tí ọlọ́pàá máa cover up, ọ̀tọ̀ ni nǹkan tó wọ́n ń sọ. Àwọn ń sọ pé ẹ nọ́mbà yẹn, máa gbọ́ nǹkan tó ọlọ́pàá sọ, ẹ nọ́mbà kan ló miss. Ó gbọ́, ọlọ́pàá ń sọ pé nọ́mbà kan ló miss. Ìwọ dẹ̀ ń sọ pé o send owó, bọ̀bọ̀ yẹn rí alert. Ta ló ń purọ́ náà, ẹ̀yin méjèèjì? Ṣá Nigerian police la máa ní ń purọ́ ni, àbí wọ̀ àbẹ́jọ pé ṣáàjà sọ bẹ́ẹ̀ fún ọ? Ó rí pé kò jọra wọn. Èyí tó kàn fi ń fi kanra mú TVC, TVC ò ṣẹ́, àwọn ń ṣiṣẹ́ tiwọn ni. Lizzy ò gbọ́, TVC ń ṣiṣẹ́ tiwọn ni, kò ń ṣe pé wọ́n ṣẹ̀ ẹ́, ìwọ náà dẹ̀ mọ̀. Wọ́n àì tó fi jẹ́ pé àti on the February 6 ó wá rọ́rọ̀ míì sọ wá wò bẹ́ẹ̀ jẹ́ ń lọ gbé TVC wá. À ń gbọ́, à ń gbọ́, Lizzy.
Gbogbo wọn ò ní ṣoríire. Davido's case is just a material for me. Ṣé you understand? Allegedly ni.
Orí ẹ̀ ò pé, kò sí nǹkan tó ọ̀rọ̀ Lati case ló yẹ kó mú. The only material you've got is Lati Orieja's case. Davido is a celebrity. And every celebrity, people wants to say something about them, either good or bad. And if you are a celebrity, if you don't want people to say anything bad about you, then you do good. You are a public figure. Yeah? As a celebrity, you are a public figure. And as a public figure, tó o bá ya so in public gan, wọ́n á gbé. Wọ́n á ṣe kí ni? Wọ́n á gbé. So kéèyàn kan wá ní wọ́n gbé ọ̀rọ̀ Davido. Anybody ló lè gbé ọ̀rọ̀ Davido. Kò mí pé wọ́n fẹ́ mú wálẹ̀. Tí Davido bá ra Bentley lọ́la, wọ́n á tún gbé pé ah, Davido ra Bentley worth so so amount. Tí Davido bá sọ̀rọ̀ ní ọ̀la, èyí tó sọ pé Nàìjíríà ò da ẹdọ́nà, òótọ́ ọ̀rọ̀ ló ń sọ, ṣáwọn èèyàn ò gbé ni. Àwọn APC movement, àwọn ń go against ẹ pé ó ṣe máa ní Nàìjíríà ò da, but between me and you or you and me, ṣé Nàìjíríà da ni? Nàìjíríà ò da lóòótọ́. Ibi tá a fi Nàìjíríà sí kọ́ ní last year, ó ń bàjẹ́ sí ni. Ẹ̀dẹ̀ ní kó máa pretend pé ó yẹ kó sọ pé ó da ni, àbí? Nàìjíríà ò da lóòótọ́. Then for the fact that pé wọ́n wá gbé, torí tí wọ́n ò bá gbé, wọ́n mọ̀ pé Davido agúnmọ̀ òwò ni, because wọ́n ní fans gan. Tí wọ́n bá gbé Wizkid, ìwọ tó o bá wà lórí Twitter, wàá rí i pé àwọn die hard fans wọn, wọ́n á kàn máa jà bí wèrè ni. So anybody ló lè gbé Davido, but tí wọ́n bá tiẹ̀ wá gbé Davido, tí TVC gbé, báwo ló ṣe kan wèrè tó wá jà fún ọkọ mi, mo wá jà fún yín, ọmọ ìyá wèrè, báwo ló ṣe kàn? Báwo ni ọ̀rọ̀ Davido ṣe kàn? Òun la fi sọ pé láwọn ọgbà kan, Tó bá jáde ìṣe kó sọ pé, ah, former Nollywood actress turn blogger, bó ṣe kọ́ máa address ẹ̀ ń sìn nìyẹn. Wọ́n á ní former Nollywood actress turn blogger. Á ti mọ̀ pé ok, ara àwa blogger ló wà o, because ìwọ gan fúnra ẹ, ó tún introduce ara ẹ sínú fracas. Ìwọ ló jáde tó ní "Welcome me to fracas." Níbi tó wá sọ̀rọ̀ dé, ó tún jáde, ó ní ẹ rí pé láti ìgbà tí fracas ti wà, ẹ rí speaker bí irú tòun. Ó tún pé rẹ̀ ní speaker. If I were you, yeah, màá fi nínú profile mi, màá fi èyí tó fi ń kọ film producer àbí movie producer yẹn, wàá fi blogger, wàá fi síbẹ̀, torí everybody, nítorí ò mọ̀ túmọ̀ blogger ń sìn. Ìwọ tó yẹ pé wọ́n ní, ah, TVC kò dẹ̀ ní dá fún yín yá, gbogbo ẹ̀ náà blogging ni. Bóyá o ṣépè ni o, bóyá o wá ṣàdúrà ni o, blogging ni. You are now blogger, blogger Lizzy Anjorin. So à ń gbọ́.
Gbogbo àwọn ọpọlọ tẹ̀ ń gbé wá yẹn, for every gbas there must be gbos. Are you with me? Am I communicating? For every gbas there must be gbos. If TVC station are not used to killing innocent people, destroying people's image, bringing down people, how can a TVC station with their full chest painting someone like Lizzy Anjorin that sells gold for over 20
Orí ẹ̀ ò pé, ṣó ń ta gold ni? Ó ní they are painting you black, right? Someone like they are killing someone like Lizzy Anjorin that is selling gold for over 20 years. Ẹ bá ẹ fún mi ní ìṣirò 2012 to now, how many years in here? 2012, ẹ má bínú, that's for 2012 to now should be how many years? Ẹ jọ̀ọ́, ẹ̀yin mathematician. 2012 to 2020, that is 8 years. I think should be 12 years. Thank you. 12 years. Èèyàn wá ń ta gold for over 20 years. Lizzy Anjorin ó lóun ń ta gold for over 20 years. Ìyá ẹ̀ dẹ̀ kú sínú ilé àlàpà. Ẹ imagine. Ó ń ta gold for, that is, 8 years before kí ìyá ẹ̀ tó kú sínú uncompleted building. Lizzy ti ń ta gold. Ìyá ẹ̀ dẹ̀ kú wretched. Then tá a bá tún wá béèrè pé Anamáyọ̀wá, wọ́n jọ ń ṣe ni o, ọmọ burúkú yìí, ọmọ onírọ́ yìí. Anamáyọ̀wá ní òun fẹ́ ra gold. Anamáyọ̀wá fẹ́ ra gold. Kí ló dé tó ta gold fún Anamáyọ̀wá? Mo rántí nígbà tí ó wá bá mi tó ní, ẹni tẹ́ ẹ̀ ń bá polówó, ẹ rí pé wèrè ara ẹ̀ ó ti pẹ́ gan, ẹni tẹ́ ẹ̀ ń bá polówó gold, design mi ló jì, design ẹni, èmi ò mọ, èmi kàn ń polówó ni. Ókè, nǹkan tá a máa ṣe ni pé ókè, ṣé gram kan náà ni ẹjọ́ ń tà? Ó ní rárá o, ó ní gram tòun ó ju ti Adékẹ́mi Gold lọ. Ẹ tó bá ti jẹ́ gram eléyìí ju tẹ́lẹ̀ yìí lọ, ó dá send the picture. Tó bá ti send the picture, a máa polówó méjèèjì papọ̀. Ẹni tó bá fẹ́ mú ńlá mú ńlá, ẹni tó bá fẹ́ mú kékeré mú kékeré. Di ọ̀la kò ní gold, kò ní ṣe ń gbáyìn. Gbogbo àwọn tó bá wọ gold, ká ní kó wọ gold, ẹ Desmond ni ó máa ń fi ike kọ́ fún, ni wọ́n máa ń fi ike rà ní. Tó bá yẹ pé ó wọ gold for real o, ike ni wọ́n fi rà á. Báwo ni èèyàn ṣe máa, mo rò pé mi nìkan náà kọ́ ló sọ fún pé tó bá rí lè design ẹni bẹ́ẹ̀ ni pé ẹjọ́ lọ sọ́jà, ṣé bẹ́ẹ̀ ní bá lọ sọ́jà tó nǹkan tó bá rí wọn wò kókè, afẹ́ eléyìí, afẹ́ eléyìí, afẹ́ eléyìí. Ó lóun ń ta gold for over 20 years. À ń gbọ́.
To have said I was found guilty of stealing 91,000 naira gold, a whole TV station.
And up till tomorrow, they've not provided any evidence.
Wọ́n sọ pé ₦91,000 gold. Lizzy, orí ẹ̀ ò pé, ìwọ ló kà á jáde. Nǹkan tó ń kà yìí, wọ́n sọ pé allegedly pé o jí gold allegedly. Wọ́n sọ pé gold yẹn ní ₦91,000 gold. Ṣé bí nǹkan tó kà jáde ni? Àbó ń ṣarán ni? Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní allegedly pé o jí gold. Sọ à ń gbọ́.
O mọ̀ pé if for every gbas dem must even èmi sọ ẹ ma una go go court tire, una go go.
No.
Ó lè jẹ́ wípé Áfíríkà gan ló máa bá wa dá sí case ẹ̀mí yẹn fẹ́.
Lizzy, orí ẹ̀ ò pé. Wèrè tó dẹ̀ ń ṣe ẹni nígbà tí wọ́n mọ̀ pé TVC bà ẹ́ lórúkọ jẹ́, and TVC bí wọ́n ṣe tóbi tó, ó lè rí nǹkan gbà lọ́wọ́ wọn. Ìwọ lóyin èèyàn, ìwọ ni ó yẹ kó o sue TVC. Kò ń ṣe pé ìwọ ni wàá máa ẹ̀sẹ̀ wọ́n máa lọ́kọ̀tì dáràn. Ariwo tó ń pa ìyẹn omi pé káwọn èèyàn máa lọ ṣe program lórí TVC. Ariwo ibi tó wà náà nìyẹn lọ́dọ̀ wọn, 300 tó ń wẹ̀ àbí two something tó ń wẹ̀, ibi tó dé nìyẹn. Àwọn tí wọ́n bá ní program gidi, they will go to TVC. They won't say because of you pé wọ́n ọmọ ìyàwó rẹ̀ kan rant lórí social media, they won't go to TVC. No. Bí mo ṣe sọ fún ẹ ní àná pé èyí tó kù nínú nǹkan tó ń pè ní brand kò sí mọ́. The only thing tí a lè sọ pé brand ẹni ń sìn, èpè ni. Tí wọ́n bá sọ pé brand Lizzy Anjorin ń sìn, the only thing wọ́n á ní brand ẹ̀ èpè ni. Lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó bá rí wọn tí wọ́n bá bí wọ́n wà ní Canada ni, bí wọ́n wà ní kíni, á ní à Lizzy Anjorin, à ọmọ tó máa ń ṣépè yẹn. The only brand tó kù tó ní nìyẹn. Then jẹ́ to enlighten ẹ pé ṣó mọ̀ pé àwọn kan máa wà tó yẹ pé ẹbí wọn ń ṣiṣẹ́ ní TVC. Mo fẹ́ enlighten ẹ ni o. Àwọn kan wà bí wọ́n ń tẹ̀lé ẹ àbí wọ́n ń gbọ́rọ̀ ẹ, wọ́n á wò pé ah, bí lady ẹ tiẹ̀ ṣe máa bó ṣe máa ń jó, mo fi like ẹ. Bàtà ò wá jó mọ́, àwọn tó like ẹ nítorí ijó, wọn ò rí tiẹ̀ rò mọ́. Àwọn tó bá like ẹ ń sìn, bí wọ́n like ẹ nítorí èpè, because brand tó kù lára ẹ ní èpè. So ẹlòmíì ń tẹ̀lé ẹ tó yẹ pé bọ̀dá ẹ̀ TVC ló ti ń ṣiṣẹ́, táwọn pé ah, bọ̀dá ẹ ṣe bá bí òun tà bí òun tà, bọ̀dá ẹ ṣe bá Lizzy ralẹ̀, sọmọ yẹn mo láì bó ṣe ń ṣe, ẹ bá rà á, ẹ bá rà á. Sórí nǹkan tó ṣe ń sìn, ó tún ti já àwọn yẹn kúrò nìyẹn. Wọn ò ṣe lára pé ah, ó gbọ́ bó ṣe ń ṣépè fún àwọn staff wa ni. Òun mo fi sọ fún ẹ pé sórí ẹni bá ń tàn ẹ́ pé o ní brand, wọ́n kàn ń tàn ẹ́ ni. Kò ó ní brand mọ́, èpè ló kù. À ń gbọ́ ẹ.
The day you wrote that story concerning Idumota without producing or providing any evidence.
Evidence wo ni o fẹ́ yẹ kó provide nígbà tí wọ́n gbé fídíò jáde? Ṣé péjì yẹn 22 million? Ah, ok, mummy Anamáyọ̀wá àátà máa fún mummy Anamáyọ̀wá 4 million rí ẹ̀. Péjì yẹn wè gan, 1.2 million page yẹn. Ah, mummy Anamáyọ̀wá á sọ̀rọ̀ after show yìí, 22 million. Ok, Lizzy, nǹkan tí òun sọ, ó ní without providing evidence. Evidence wo ni a tún fẹ́ rí? Gbogbo ala rí fídíò, wọ́n dẹ̀ ń sọ bí ó ṣe display ń bẹ̀ kó tó di pé wọ́n yọ ìjáàbù ẹ̀ nìkọ́ọ̀bù kúrò lórí ẹ̀, aṣọ ẹ̀há. Nǹkan tí o tún ń sọ ní gbọ́dọ̀ ó fẹ́ sọ ń sìn, ṣùgbọ́n ẹ jẹ́ kó o pe ọkọ ẹ pé wọ́n á lè transfer ẹ̀. So evidence wo ló fẹ́ kí TVC provide? Ìwọ fúnra ẹ̀ gan ti provide evidence. Wọ́n tún fẹ́ ṣá, àwọn kan fẹ́ ṣá etí ẹ pé ah, Ẹ jẹ́ aṣá etí àwọn kan ní ẹ filẹ̀, ẹ filẹ̀, wọ́n ń ṣàánú ẹ, nítorí àwọn abiyamọ kan wà nínú àwọn tí wọ́n wà ń bẹ̀ yẹn tí wọ́n ń wò pé, "Ah, Ọlọ́run mẹ́fọ́ lè ṣọmọ wa. Ah, wọ́n lè fi ṣe." Àwọn míì ń káàánú ẹ pé ẹ má nà, ẹ má fọwọ́ kan o, torí wọ́n rí i pé àrídùnnú ni ẹ ní àná nígbà tó o ṣì wà lára àwọn actress, ṣùgbọ́n nísìnyí ó ti di àrípòṣé. But still, àwọn abiyamọ kan ń wò pé ẹ má fọwọ́ kan o, ẹ má fọwọ́ kan, torí wọ́n ń káàánú ẹ. Orí àwọn ìyá yẹn pé kọ́ ní kó wọlé kó wá jókòó. Àwọn ìyá kan ń ṣe bẹ́ẹ̀. So evidence wo ló fẹ́ kí TVC provide àbí kí wọ́n produce? À ń gbọ́.
Without you TVC going to Idumota to go and verify the story if they sell gold
Ẹ ní sùúrù. If
or there was issue of reverse transfer, and for the fact that Nigerian police has
No, Lizzy, ó ní why tí TVC ò lè lọ síbẹ̀ to confirm pé wọ́n ń ta gold. Lizzy, orí ẹ ò pé o. Ìwọ náà mọ̀ pé wọ́n ò ta gold. Kí ló dé tí ìwọ náà ń sọ pé ìyá yín ti jí gold o? Ó ní ọ̀ if there is issue of reverse transfer, ẹnu ẹ ló fi sọ. Ọlọ́pàá sọ tiẹ̀, ìwọ náà sọ tiẹ̀. Ó ní bàbá yẹn ní òun rí alert, òun rówó. Nígbà tí ọlọ́pàá wá, ọlọ́pàá ní nọ́mbà kan ló miss, so owó wá gba ibòmíì lọ. Òun mo fi ń béèrè pé ta ló ń purọ́ nínú ọlọ́pàá àti Lizzy? Mo ò sọ pé àwọn ọlọ́pàá ń purọ́ o, mo kàn ń béèrè pé ta ló ń purọ́ nínú àwọn méjèèjì.
Cleared my name. Ayé yín bàjẹ́ sí mi lọ́wọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
No, ó lè ò pé owó ní lórúkọ bàbá àti ẹ̀yìn ilẹ̀ afọkọ́yẹrí ló yẹ kó o kì. Ilẹ̀ afọkọ́yẹrí mo ti fẹ́ bẹ̀rẹ̀ o. Èwo ni lórúkọ o? Ṣé Christian ni ẹ nì?
Ẹ mọ̀ wípé tẹ bá ti lọ fọ lórí burúkú èèyàn direct company, ó máa padà kórí burúkú bá company ni. Tí ò bá sí pé lórí burúkú lọ̀gá wọn ní TVC, ẹni tó ń ta gold, ẹni tó ń ta diamond, ẹni tó ń talẹ̀, ẹni tí ò ní fraud
Wèrè ní ẹ, wèrè.
Ẹni tí ò ní fraud case rí.
Wèrè ní ẹ, Lizzy. Lizzy, kí ni mo pè ń sìn? Wèrè. Ó nọ́ọ̀kì ní Canada ní ṣé bóun la play tó ń sìn? Ṣé bóun nọ́ọ̀kì ní Canada? Ẹ Lizzy, bí ẹ máa gbọ́ o, ẹ̀yin ará TVC, ẹ̀yin náà ẹ máa gbọ́ o. Ó ń pọ́n rẹ̀ ní o, kò ń ṣe bó ṣe jẹ́ ló ń sọ yẹn o. Ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ̀, ẹ yá àtúnjọ gbọ́.
Òun tiẹ̀ ní issue ń gbà yẹn. Àwa mẹ́ta lájọ rìn ní school. Wọ́n pè kan Túndé, wọ́n pè kan ní Láńre pẹ̀lẹ́ mi. Àwa mẹ́ta jọ pàdé Mẹ́kà náà ní 2018. So Láńre yẹn, ó ní little issue. Mọ̀ pé ọ̀rẹ́ yìí tó máa fi ronú, ó yá, já lọ sí àṣà ní ká lọ sí program yẹn ní Canada. Ló bá ní báwo ló ṣe máa ṣe. Mo ní mọ nǹkan tó ṣẹlẹ̀, nítorí tiẹ̀ a máa ní stop over níbi báyìí, ra ticket ẹ kó bọ́ sínú flight mi yẹn kí o bá jọ ṣeré lọ kákà tún and others. Ìgbà tí mo dẹ̀ dé ibi tí mo fẹ́ ní stop over ní Amẹ́ríkà, ó ti book ticket ẹ̀ sórí flight tí wọ́n ti fẹ́ connect mi. Èmi àti ẹ̀ ṣáàjọ wà nínú flight kan náà la bá dé Canada. Nígbà tá a dé Canada, ọ̀rẹ́ mi ló bá mi gbé àwọn luggage mi ńláńlá. So èmi gbé òun bá mi gbé travelling àwọn travel box ńláńlá yẹn, èmi gbé hand luggage mi. So ìgbà tá a dé last point, wọ́n ṣe pè mí padà ní, "Are you this? Are you that?" Mo ní, "Yes sir." Ó ní báàgì mi dà? Mo ló wà lọ́wọ́ ẹni yìí, pé gba báàgì mi ní ọwọ́ ọ̀rẹ́ mi yẹn nìyẹn. Wọ́n ní mo ní issue. Issue kẹ̀? Irú wàhálà wo lélẹ̀? Mi ò ní issue, mo ṣáà ń search ara mi. Irú issue wèrè wo rèé? That was 2018 o. Ọ̀rẹ́ mi, wọ́n bá ní kó máa lọ, pé kí ló ń dúró fún? Wọ́n bá mímí sílẹ̀. Wọ́n ní there is fraud lórí card tó fi ṣe visa fee fún mi, pé ta ló ra visa fee fún mi? Èmi ò kú mọ̀ kan. Mo lé mi, mo ra visa fee mi fúnra.
Wọ́n náà gbọ́. Wọ́n ní ike oníke, fraudulent card lẹ fi book visa fee. Ṣọba bó ń pọ́n rẹ̀ ń bì pé ò ní case of fraud. Wọ́n wá ń béèrè, wọ́n tún wá ń béèrè pé ta ló book visa ẹ̀, ta ló sanwó visa fee ẹ̀, ta ló sanwó visa fee? Kí ló tún sọ? Ó tún níwọ ni. Ó wá ń blame TVC pé ẹ kí ló dé tó confirm, torí wọ́n ti rírú ẹ̀rí ni wọ́n ṣe bí kan ní 2028, 2018. Bí àwọn náà gbọ́ pé ó ní why tó fi máa sọ pé ìwọ ni gbà tó ń ṣe wọ́n ló book ẹ̀. So ìtorí ẹ̀, ó wà lára nǹkan tó fi ní allegedly. Àkúmọ̀ nǹkan tó tún lè ṣẹlẹ̀, ó lè jí kó sọ pé òun ò mọ̀ọ́mọ̀, akíkanjú olè. So má Blame ó kàn ń kọ́ra mọ́ TVC, TVC o, TVC o. Ṣé bí ẹnu ẹ ló fi sọ? Ó ní wọ́n ẹ fi ike book visa fee. Ó wá ní wọ́n wá béèrè pé ta ló book visa fee, kí ló sọ? Ó ní wọ́n ni. Ok, ká tẹ̀ fi visa fee, ká fi Ìdúmọ̀tà lẹ̀. Píkà tó ń ṣe fún Desmond Yahoo nǹkan ìyẹn ń ṣọlẹ̀. Desmond ń ṣe yahoo, ìwọ jẹ́ píkà fún yahoo, ìyẹn ń ṣọlẹ̀. Ẹ̀yẹ ń gbé Desmond wá kẹ́lẹ̀ mọ ẹni tí mò ń sọ. Ẹ wo Desmond ni. Ṣé bí Desmond ṣe múra kọ́ ni Lizzy múra? Ìyẹn ń ṣọlẹ̀. À ń bọ̀, ẹ jẹ́ àgbọ̀rọ̀ ẹ̀ lọ.
Àbí mo ní fraud case bíi Azeez Oseni, ẹ wá sọ wípé wọ́n ti ó ti found ẹ guilty of stealing gold. Ẹ tún wá address ẹni yẹn gẹ́gẹ́ bí òkú, ẹni pé former actress tó dẹ̀ sì wà láyé tẹ̀sí.
Orí ẹ̀ ò pé, àìkàwé ẹ̀ náà ni. Tí wọ́n bá ní former ẹ́, ó ní wọ́n address ẹni yẹn bí òkú, kò mí pé òkú ni wọ́n ń lo former fún. Ìwọ gan fúnra ẹ nínú interview TVC yìí náà, ó ní you prefer to do business than acting. Bóyá tí n bá ṣe mistake, mo lè gbọ́. Ẹjẹ́ àjọgbọ́, ẹjẹ́ àjọgbọ́, ká máa gbọ́ lọ.
What could I mean? Why is it that we don't see you act every now and then again?
Honestly, because the movie things is not that profitable, and
Arábìnrin yẹn béèrè lọ́wọ́ ẹ pé kí ló dé táwọn ò ń rí ẹnu movie mọ́. Ó ní honestly, because the movie thing is not profitable. Arábìnrin yẹn, wọ́n ń rí ẹ mọ́. Then lára nǹkan tí mo fẹ́ kó o mọ̀ ní pé for the fact that pé wọ́n pè ẹ́ ní former ẹ́, ó dàbí kíyàn lọ sí high school ni. Má gbọ́, ẹnìyàn ò wá sí ní high school mọ́, ó ti pass out, wọ́n mi ó ti kúrò ní secondary school. Nǹkan tí wọ́n máa pè é ní wọ́n ní former student. Lizzy, máa gbọ́ o. Àbí o tiẹ̀ wá lọ uni, former náà ló máa jẹ́ torí tó o bá sí ń bẹ̀ mọ́. Then wọn ò wá rí ẹnu movie mọ́, ó ò ṣe movie mọ́. Èyí tó ti ṣe gbẹ̀yìn, bóyá kò fó Tinubu ni, ìyẹn náà dẹ̀ ti pẹ́. Àbí kí n pè ní he was my former classmate, yeah. Tí wọ́n bá lo former fún ẹ, kò mí pé o ti kú. Lizzy wèrè, kò mí pé o ti kú nítorí pé o sínú industry yẹn mọ́, wọn ò rí pé òun ṣe movie mọ́. So tó bá lo former fún ẹ, ó ní wọ́n sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ni pé mo ti kú. Irọ́, Lizzy, kò ń ṣe late ni wọ́n lò ó. Wọ́n náà wọ́n tó bá máa address President Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n ò ní pè ní president, wọ́n ní former President Olúṣẹ́gun Ọbásanjọ́. Ara nǹkan tá à ń sọ fún ẹ ní, tí èèyàn bá ń kàwé, èèyàn máa ń kà á pẹ̀lú ọpọlọ ni. Gbọ̀ngbà tí ó yẹ kí wọ́n kàwé, ó ti ṣolóṣó lọ. Tó yẹ kó o jókòó sí class, nǹkan tí wọ́n ń pè ní former nìyẹn. And tí wọ́n bá address as former, wọ́n ò bú ẹ, ìwọ kàkún èbú, kò ń ṣèbú. Ṣó ti gbọ́? Nítorí ìjọ́ mi ni mò ń sọ o, torí ìjọ́ mi.
Fíìmù movie ẹ̀ lórí YouTube, ẹ wá address ẹ ní kúure. Gbogbo yín tẹ̀ ń ṣiṣẹ́ ní TVC, ẹ máa fojú sunkún gbogbo ọmọ yín.
Ṣùgbọ́n òun gbọ́n sìn ní àná tí wọ́n ṣépè fọ́mọ ẹ̀. Ìwọ náà wò ó, ṣé TVC bú ọmọ ẹ̀? À ń tá a bá ń sọ fún ẹ pé o ò ní brand mọ nǹkan tó kù, àbí the only thing tá a lè pè ní brand ẹ̀ ń sin èpè ni. Á dàbẹ́ ẹni pé à ń sọ àsọdùn, àbí á dàbẹ́ ẹni pé wọ́n fẹ́ mú ẹ wálẹ̀. Ìwọ náà wò ó, ṣé àwọn ará bí yẹn, ṣé wọ́n ṣépè fọ́mọ ẹ̀? Ó wá ní gbogbo ọmọ tó wà nínú wọn ẹ báyìí báyìí. No, Lizzy, asọmọ sí bàbá, èmi á advice ẹ, eléyìí ó ń destroy ẹ ni bó ṣe ń ṣẹ́ ìpè yẹn. Àwọn kan máa ń sọ nígbà kan, wọ́n á ní à pé gbogbo àwọn tó ń bá ẹgbẹ́ èpè ló máa ń fún wọn. Èmi ò kú mọ̀. So ó wá ń ṣò nǹkan tí wọ́n sọ ń gbà yẹn, ó wá ń ṣò ń sìn pé bó o ṣe rí nìyẹn, pé o ò lè má ṣe pẹ̀lẹ́ pè. Kí la gbé, kí la jù, pé Wọ́n pè é ní former, àbí wọ́n ní allegedly wọ́n ní ojí gold, ó wá ní wọ́n á fi gbogbo wọn máa fi ojú sunkún àbí ọmọ wọn, something like that. Ṣé dandan ni ó ò lè sọ̀rọ̀ láì ṣépè ni? A ti wà ń bì for how long ń sìn? For almost 2 hours. Ìyẹn máa ń sọ̀rọ̀ sórí bó ṣe wà yẹn. Èmi rò pé at a point pé àwọn kan ti tútù ẹ pé wọ́n máa educate àwọn èèyàn, wọ́n máa ṣe educational show fáwọn èèyàn. So èmi rò pé gbà tí ó tiẹ̀ jáde ń jọ̀wọ́ bẹ́ẹ̀ ni, ah, ṣẹ́rí ẹ̀yin abiyamọ, ẹ̀yin ìyá, but that is not you. Gbogbo yín tó ń ṣe ẹ̀yin abiyamọ, ẹ̀yin tẹ́ ẹ bá ti bímọ, tẹ́ ẹ bá ti, that is not Lizzy. The real Lizzy ni pé the only brand tó kù fún òun ni pé kó ṣe pé ẹ rí àwọn tí wọ́n ní real brand lọ́wọ́, kàkà kí wọ́n ṣépè, wọ́n á tún ṣàdúrà ni. Ẹ yá máa gbọ́.
Let me tell you something. You need to learn how to fight for yourself. Even if the government is not coming to help you, fight for yourself. Àwọn olórí burúkú yìí, wọ́n jọ pawọ́pọ̀ pẹ̀lú Gistlover, wọ́n jọ pa a lot of people. You see how they treated Baba Mohbad? You see
Orí ẹ̀ ò pé. Báwo ni wọ́n ṣe treat bàbá Mohbad? Ṣé nǹkan tí bàbá Mohbad ń ṣe ṣó dání? Torí ó kàn máa ń sọ̀rọ̀ pẹ̀lú, mo ò lè sọ nǹkan tó fi ń sọ̀rọ̀ bọ̀. Báwo ni ọ̀rọ̀ bàbá Mohbad ó ṣe kan ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Wọ́n pa bàbá Mohbad, wọ́n sọ̀rọ̀, kódà á tún ní wọ́n pa bàbá Mohbad. Ìwọ tó tiẹ̀ ní èmi wà lára àwọn tó pa Mohbad, ó rí kórìí ẹ̀ pé à ń gbọ́.
They join hand with Gistlover to treat Ijesha's case. That's Ijesha.
Orí ẹ̀ ò
Imagine if Ijesha, tó bá jẹ́ pé Ijesha sọ̀rọ̀, maybe Ijesha will not be in prison. So apparently
Bẹ́ẹ̀ nu sàn. And do you know pé ṣẹ́rí èmi mo mọ for the fact that pé mò ń gbèjẹ́ tó bá ń sọ̀rọ̀ nípa Ìjẹ̀ṣà, mo sì máa ń wà lórí igbá ní nǹkan tí Ìjẹ̀ṣà ṣe ò dáa. Wọ́n ní tí Ìjẹ̀ṣà bá sọ̀rọ̀, ṣé Ìjẹ̀ṣà ò sọ̀rọ̀ fọlọ́pàá ni? Ṣé ọlọ́pàá kọ́ ló prosecute Ìjẹ̀ṣà ni? Ṣé ọmọ Nàìjíríà ló prosecute Ìjẹ̀ṣà ni? Ọ̀gá ọlọ́pàá pátápátá jáde, ó ní Ìjẹ̀ṣà jẹ́wọ́, ó ti sọ pé òun ṣe. Ṣùgbọ́n lórí eléyìí, àwọn set ẹ̀ up ni, wọ́n set ẹ̀ up. Wọ́n mọ̀ pé nǹkan tó ń ṣe ni. Tí wọ́n bá tiẹ̀ sọ pé wọ́n lo ọmọdé yẹn as bait fún láti mọ̀. Nígbà míì wà, àwọn anílágbájá yìí ó ṣe nǹkan báyìí, ó escape. Ní ọ̀dọ̀ òyìnbó, òyìnbó náà ń lo ọmọdé as bait láti mú offender. Wọ́n lo as bait. Kí irú eléyìí ní ẹ ká ní wọ́n fi Ìjẹ̀ṣà lẹ̀ kó sọ̀rọ̀ ni, kó sọ̀rọ̀ ń bo ṣé lórí social media? Agbọ́ yìí tó sọ lórí social media. Èyí tó sọ lórí social media ní pé Princess ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó mọ̀ pé ó ti ṣe nígbà kan tó ní forí oníṣà má bínú. Then ìyẹn kan ni wọ́n máa kà ní ọ̀dọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá máa interrogate Ìjẹ̀ṣà náà, and evidence tí ọlọ́pàá bá ní ni wọ́n á fi prosecute náà, fi prosecute Ìjẹ̀ṣà. Ìyábọ̀ Òjó ò bá pariwo, evidence tó wà available. Nítorí pé, and again, àwọn tí wọ́n dẹ̀ prosecute ẹ̀, ẹ rántí pé lọ́ọ̀yà ìjọba ló prosecute Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà gba SAN, torí mo rántí pé Babátúndé Ọ̀gálà lára àwọn tí wọ́n dúró fún Ìjẹ̀ṣà ni. And Babátúndé Ọ̀gálà was former member of House of Assembly, Lagos House of Assembly. Wọ́n wà lára àwọn tí wọ́n dúró fún Ìjẹ̀ṣà. Then case yẹn ó di is a state against Ìjẹ̀ṣà ni. Kọ́mí ẹ̀ kí ló ń pè, Ministry of Justice ló ń prosecute. Àwọn ni wọ́n dúró fún state. Ọ̀gá làrè ara ọ̀rẹ́ House of Assembly ni. But with that, ká ní pé wọ́n fẹ́ ṣòjóró ni wọ́n ti sọ nínú ilé bẹ́ẹ̀ ni pé ẹja fi bọ̀bọ̀ yìí lẹ̀. But the evidence are there. The evidence are there. Tí kò bá sí evidence, Ìjẹ̀ṣà ò ní lọ. Wọ́n ní Fọlá ń lọ sí Lizzy. Lizzy, wọ́n ní Fọlá ń lọ sí Amẹ́ríkà ní next Ní next week. Ah, congratulations. Anyway, so tí kò bá sí evidence, Ìjẹ̀ṣà ò ní ṣe kí ni, kò ní lọ sẹ́wọ̀n. Ẹni pé ńgbà tí Ìjẹ̀ṣà dẹ́wọ̀n, kí ni wọ́n tún ṣe? Wọ́n tún gbé appeal. Ká ní pé evidence wà to support pé aníjẹ̀ṣà ò ṣe kínní, wọ́n máa win appeal. So Lizzy, èmi educate ẹni torí ọ̀rọ̀ yín ò yí ẹ, and ó dàbí ìgbà tó ní oníkèsì náà, gbà tó máa purọ́ ní à nítorí mo jẹun èèyàn lówó ló ṣe gba lọ́ọ̀yà tí mọ́mí Anamaya wá fún ẹ. Rárá o, ẹ fẹ́ ṣe case, o fẹ́ ṣe case, and bí èmi ṣe rí ni pé wàá wò ó, ok, ìlú òyìnbó ló ti fẹ́ ṣe case, wàá wá wò ó pé ok, àwọn wo ni wọ́n ń deal pẹ̀lú defamation case? Mò ń bẹ Google lọ́wọ́ lóní, ah, mo ti rí lọ́ọ̀yà. Mo dẹ̀ ní ok. Èmi ò wá mọ bí ọ̀rọ̀ pé mo jẹ̀yàn lówó tó fi wá kan àìtorí ó jẹ̀yàn lówó mo ṣe gba lọ́ọ̀yà. Lizzy ń parọ́ o. Òun pa ayá tí o, òun pa ayá tí o. Anyway, ẹ jẹ́ àmà gbọ́ lọ.
TVC station has joined hand with Gistlover to send a lot of innocent people to prison. You know, Ijesha did not say anything. Everybody just judged Ijesha based on what they push on social media.
Orí ò pé Lizzy, kò ń ṣe based on what they put on social media. Ariwo àwa tá a wà lórí social media, ariwo kan ni, right? Kò ní nǹkan ṣe pẹ̀lú evidence tí wọ́n tender in court. Orí kórìí ẹ̀ ò pé, ó wà inform rárá. Àfi kó jalè, àfi kó nọ́ke, ó wà inform rárá. Of course, tí ẹ gbé ah ẹ Ìjẹ̀ṣà o, Ìjẹ̀ṣà o, but even kí ẹ pariwo, kò sí sentiment nílé ẹjọ́. Bó o bá ṣe lè prove case yẹ, òun ló matter. Wàá prove case yẹn beyond reasonable doubt. Gbogbo ranting tí wọ́n wá rant yìí ṣe, ó kàn rant ni, torí ẹni tó bá ń gbọ́ ọ̀rọ̀ ẹ gan á wò pé no, ọmọ yóò wà inform rárá. Ṣó lọ léèwé ṣá? Wọ́n á tún máa bẹ̀rẹ̀ pé ṣó lọ léèwé? Á ní wọ́n ní ó lọ. Àkọ́ọ̀sì wo ló ṣe? Á ní òun ṣe transport and transportation, àbí kí ló ní òun ṣe? Á ní àbájọ àwọn MC ló yẹ kó máa bá ṣiṣẹ́. Ibi tó máa padà fi sí nìyẹn. Wọ́n á ní secretary àwọn MC ló yẹ kó jẹ́, because tíyàn bá lọ léèwé tó dẹ̀ ní o lọ uni, ó dẹ̀ ká ó kà jáde, ẹ́ kò yẹ kó o reason báyìí. Wo mọ́mí Anamaya tí ò lọ uni gan, mọ́mí Anamaya wá gan ò ní reason báyìí, because reason bó ṣe ń reason bí àwọn agbèrò ṣe máa ń reason ni. Agbèrò gan, àwọn kan tún wò pé ẹ jẹ́ ń pe lọ́ọ̀yà mi. Agbèrò gan ni mò ń sọ o, ẹ jẹ́ ń gbọ́ nǹkan tí lọ́ọ̀yà mi sọ. No, mo ò bọ́ àwọn MC o, bọ́ ṣe mọ̀ level táwọn MC wà yẹn, irú Lizzy, irú wọn ó yẹ kó máa kọ́ jẹ́ secretary irú àwọn MC, àwọn NURTW ẹ̀, because ẹni bá kàwé ò gbọ́dọ̀ reason báyìí. Honestly, Lizzy, mo kàn ń sọ fún ẹni, kò ń ṣe èbú, ó máa ń jọ èbú ṣùgbọ́n kò ń ṣe èbú, ṣùgbọ́n jẹ́ àgbọ̀ sí.
Imagine if I had not come out to defend myself. That is how Gistlover and TVC would have pushed it to the society that I was found guilty of stealing gold. So let's now use my case to judge TVC. So far so good. TVC has been working with Gistlover to kill a lot of people.
Ọ̀gbẹ́nu sọ́n, a lè lo case nobody, Mrs Nobody, to judge TVC, because wọ́n náà gbọ́, wọ́n ní allegedly found guilty of stealing gold, allegedly found guilty of stealing gold. Lizzy, ìwọ ni ó sì lè lọ́lé ìwé o, kó lọ ṣe proper course. Níbi tó rí ẹ ò pé dé, Lizzy, ibi tó rí ẹ ò pé dé, ó ní ọmú náà ní Àkùgbá gbọ́ o, admission wa ti close ní Àkùngbá. Ó wá ní ó wá ṣe change of institution, ó wá lọ ń ṣe transport.
Orí gbórí ẹ̀ ò pé orí pé wọn ò jára wọn. Ó mú lọ. Ó wá wò pé nítorí ó wò pé law ló fẹ́ ṣe. Ó wá ní ó wá change institution, wá lọ ń ṣe transport. Wo bí tí transport bẹ́ẹ̀ dé ń sìn, wo reason ẹ̀. Wo bó ṣe ń rorí. Ó ń rorí bí àwọn NURTW. Ìsọ̀rọ̀ sí ẹ̀gbọ́n kò dàbí ẹni tó lọ léèwé. Ah, Lizzy, ó ga ọ. Anyway, ẹ jẹ́ àmà gbọ́ lọ.
Destroy a lot of people's image and to send some people to prison. What are you talking about? What are you talking about? Saying allegedly. Nigeria ta wà yìí, we have, okay. Kí ni contribution TVC láti empower our youth? Telling the youth that someone with flawless profile, TVC is telling the whole youth in Nigeria that Lizzy Anjorin ó lọ jalè nínú Ìdúmọ̀tà. Ẹ wá sọ fún wa.
Jalè ni Lizzy, Lizzy dúró. Ṣé o ò jalè ń Ìdúmọ̀tà ni? Ṣé wọ́n ń purọ́ ni? Ó ní TVC ní òun jalè ń Ìdúmọ̀tà. Ṣé o ò jalè ń Ìdúmọ̀tà ni? Àní AI gan mọ̀ pé tí wọ́n bá béèrè lọ́wọ́ AI pé ó lè Ìdúmọ̀tà, AI tún ń sọ pé Lizzy Anjorin, former Nollywood actress Lizzy Anjorin, òun ló lè Ìdúmọ̀tà. Ṣé o ò jalè ń Ìdúmọ̀tà? Wọ́n kàn ń parọ́ mọ́ ẹni. Ok, ká tó wá fi Ìdúmọ̀tà lẹ̀, ṣé o ò náke láti fi ra visa fee ní Canada fún Canada? Because when you are saying flawless, I'm sure you don't understand the word flawless. And again, flawless tó lò yẹn gan kò yẹ kó o lò fún personality ẹ̀. Ní Canada, máa tún play ẹ̀ kó o lè gbọ́ dáadáa. Ẹni bó o ṣe lò pé ẹ with flawless personality, ó máa nọ́kè ẹ máa fi ké fraudulent card ra visa Lizzy. Ah, òun ní mo ò purọ́ mọ́ ẹ̀.
Òun tiẹ̀ ní ìṣùngbà yẹn, àwa mẹ́ta lájọ rìn ní school. Wọ́n pè kan Túndé, wọ́n pè kan ní Láńre pẹ̀lẹ́ mi. Àwa mẹ́ta jọ pàdé Mẹ́kà náà ní 2018. So Láńre yẹn, ó ní little issue mọ̀ pé ọ̀rẹ́ yìí tó máa fi ronú, ó yá já lọ sí àṣà ní ká lọ sí program yẹn ní Canada. Ló bá ní báwo ló ṣe máa ṣe. Mo ní mọ nǹkan tó ṣẹlẹ̀, nítorí tiẹ̀ a máa ní stop over níbí báyìí, ra ticket ẹ kó bọ́ sínú flight mi yẹn kí o bá jọ ṣeré lọ kákà tún and all that. Ìgbà tí mo dẹ̀ dé ibi tí mo fẹ́ ní stop over ní Amẹ́ríkà, ó ti book ticket ẹ̀ sórí flight tó ti fẹ́ connect mi. Èmi àti ẹ̀ ṣáàjọ wà nínú flight kan náà la bá dé Canada. Nígbà tá a dé Canada, ọ̀rẹ́ mi ló bá mi gbé àwọn hand luggage mi ńláńlá. So èmi gbé òun bá mi gbé travelling àwọn travel box ńláńlá yẹn, èmi gbé hand luggage mi. So ìgbà tá a dé last point, wọ́n ṣe pè mí padà ní, "Are you this? Are you that?" Mo ní, "Yes sir." Ó ní báàgì mi dà? Mo lóun ló wà lọ́wọ́ ẹni yìí, pé gba báàgì mi ní ọwọ́ ọ̀rẹ́ mi yẹn nìyẹn. Wọ́n ní mo ní issue. Issue kẹ̀? Irú wàhálà wo lélẹ̀? Mi ò ní issue, mo ṣáà ń search ara mi. Irú issue wèrè wo rèé? That was 2018 o. Ọ̀rẹ́ mi, wọ́n bá ní kóun máa lọ, pé kí ló ń dúró fún? Wọ́n bá mímí sílẹ̀. Wọ́n ní there is fraud lórí card tó fi ṣe visa fee fún mi, pé ta ló ra visa fee fún mi? Èmi ò kú mọ̀ kan. Mo lé mi, mo ra visa fee mi fúnra mi. Àṣé mo ń complicate issue mi.
Ó wá ní oní flawless.
Our guest today is a force in the Yoruba movie industry. She is a controversial. Wait.
Mọ́ bọ̀. Ó wá ní oní flawless record. Lizzy, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Ó náke. Nígbà tó náke, ẹ fi ra visa, ẹ fi sanwó visa fee. Wọ́n tún wá ń béèrè. Wọ́n ní ta ló book visa fee yìí? Ó dẹ̀ mọ̀ pé ìkẹlẹ́ lò ó níwọ ni. Ẹ Lizzy, orí kó flawless gan, flawless record indeed. Ẹ jẹ́ ń gbé síwájú díẹ̀ kí a gbọ́ àwọn wóróworó ẹ̀ tán.
TVC station is a vision killer, glory killer, youth killer, successful killer, allegedly. Ẹ̀yin olórí burúkú awáyé má ṣe rere. Let's listen to these failures.
Has he done the service to the Nigerians in Owaran? Who's in the bush trying to get
During Pastor Fatoyinbo, ẹ kópa tó pọ̀. Pastor Samokoso, bó ṣe kú kò ṣẹ̀yìn yín, allegedly, ẹ̀yin àti Gistlover.
Shame on you.
Ṣe rí pé orí ọmọ yìí ò pé? Ṣe rí pé orí ò pé?
TVC kọ fún mi lọ́ndì 5.
Kí ló kọ?
Kí ni mo nǹkan tó jẹ́? Kí ni wọ́n lẹ́sìn? Ok, ó yá kí. Ah, ìwọ orí nǹkan tí TVC kọ fún mi wá wá kí n gist yẹ. Ah, TVC sọ pé I was found guilty of stealing gold of 91,000. Èyí Lizzy Anjorin.
TVC ò sọ bẹ́ẹ̀. Bó ṣe máa ń manipulate ọ̀rọ̀ nìyẹn, Lizzy. And tí o bá ní èho Lizzy Anjorin, kí ló mean pẹ̀lú èho Lizzy Anjorin? Ṣé ó ju bó ṣe wà lọ ni? Ẹ ṣé bó ṣe wà yẹn, ṣé ó jù lọ ni? Ṣé ó ju pé píkà yahoo ni ẹ, ṣé ó jù lọ ni? À ń gbọ́.
Give me that surah in Quran. Ẹ̀yin olórí burúkú, bunch of failures.
Ó ní kó fún ẹ ní Suratin Quran àbí báwo? Ẹ já gbọ́.
Trying to get wood. I don't want anybody in a business in the right something in this. I don't hear this. We are coming with truth of the elite. The people who spend dollars, not people who not people who buy things for paint.
Davido kan ló ba ti ń jẹ́. Ńgbà tí bàbá Davido ń ṣiṣẹ́, kí ni bàbá ńlá kú bàbá tiẹ̀ ń ṣe? These are the
Bẹ́ẹ̀ni ẹ sọ̀hún. Nígbà tí bàbá Davido ń ṣiṣẹ́, kí ni ìyá tiẹ̀ ń ṣe? Tí ìyá ẹ sí bàbá Davido, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n máa jẹ́ o. Ó yẹ ká béèrè yẹn náà. Àwọn òbí tiẹ̀, kí ni wọ́n ń ṣe? Àbí ìyá tiẹ̀ kátẹ́ náà ní bàbá. Ìyá tiẹ̀, kí ló ń ṣe? Ẹ Lizzy. A ní òun má máa dárúkọ àwọn ìyá oníyàá àbí àwọn bàbá oníbàbá. Ìtàn yẹ ò dáa. Ìyá ẹ ó ya wèrè, máa gbọ́ wọ́n àwọn ẹbí ìyá ẹ. Ìyá ẹ ó ya wèrè, ó ní stroke, ó kú. Máa gbọ́. Àbúrò ìyá ẹ, ìwọ ló sọ ó fọ́ lójú, ó kú. Ìwọ ló sọ ó, kọ́ tó sọ ni o, tó sọ fún mi ni o. Then bàbá Lánrè tún wá bí Lánrè. Lánrè náà ó ní ó ń gbé lọ́dọ̀ ẹ, òun náà jalè, wọ́n nà ń gbà kan, ó lọ, kò padà wá mọ́. Ìwọ tó tún wá jẹ́ ọmọ ẹ̀gbọ́n bàbá Lánrè, ìwọ náà tún jólè. Lizzy. No, ìwọ náà wọ àwọn ẹbí ẹ, àwọn tá a mọ̀ lẹ́bí ẹ, tèmi mọ̀ lẹ́bí ẹ nìyẹn. Ọmọ ẹ̀gbọ́n ń jalè, ọmọ àbúrò ń jalè. Ẹ̀gbọ́n ní àrùn ọpọlọ, àbúrò ní àrùn ọpọlọ. À ń gbọ́.
Things my mother warned me of. Lára nǹkan tí màmá mi warn mi fún lélẹ̀.
Kí ló sọ?
Wọ́n ní ẹ máa forí worí orí ọ̀dọ́ gba. Any life tí Davido bá jẹ lẹ́yìn, ó deserve it. Ńgbà tí bàbá Davido tó ń risk ayé ẹ̀, kí ni bàbá tèmi wò? Kí ni bàbá ńlá kú bàbá tiẹ̀ ń wò? Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń ṣiṣẹ́ ní.
Òun try láti òun fún wa ní hint. Ó nígbà tí bàbá Davido tó ń risk life ẹ̀. Ṣé o mọ̀ pé òun tún àwọn àṣírí kan ń bẹ̀ yẹn náà? Ó ń risk life ẹ̀ as what? Ẹ Lizzy, ẹnu ẹ̀ láti máa gbọ́. Bàbá Davido nígbà tí ó ń risk life ẹ̀, ó ń risk life ẹ̀ as what? Lizzy, sọ fún wa, ṣé as òṣìṣẹ́ ìjọba ni? Ṣé ó ń risk life ẹ̀ as òṣìṣẹ́ ìjọba? Àbí ó ń risk life ẹ̀ pé ó lọ ń wa gold? Lizzy, sọ fún wa, ó ń risk life ẹ̀ lọ́nà wo? Ìwọ ni o fẹ́ sọ, o fẹ́ yẹ kí gbogbo ayé mọ̀ pé iṣẹ́ báyìí ni bàbá Davido ṣe tó fi rówó. O ní ó ń risk life ẹ̀. Mo ti lọ bí iṣẹ́ ń sìn, mo ti dé. Ṣé máa ní mò ń risk life mi ni? Àwọn wo ni wọ́n máa ń risk life wọn láti rówó? Lizzy, sọ́rú iṣẹ́ tí bàbá Davido ṣe tó fi rówó fún wa. Torí o ti ń hint wa lórí ẹ̀ pé níbo ni bàbá ti everybody wà nígbà tí bàbá Davido tó ń risk life ẹ̀ as what? Lórí òwòwò. Ọmọ àlè ó máa kó bá bàbá Davido pé iṣẹ́ báyìí ló ń ṣe tó fi rówó. À ń gbọ́.
Inú TVC, kí ni bàbá ńlá kú bàbá yín wò? So are you telling me pé bàbá Davido tó ti ṣiṣẹ́ fọ́mọ ẹ̀ kò lè gbé ayé tó wù?
Ẹ ní ṣoríire tọmọtọmọ sẹ. Gbogbo ẹ̀yin blackmailers, mo detest yín.
Orí ẹ̀ ò pé. Ẹ wá béèrè lọ́wọ́ Lizzy pé kí ni nǹkan tóun náà máa lọ ń ṣe lọ́dọ̀ blackmailer tí kò bá ń ṣe blackmailer? Ṣebí Lizzy ló wà ní ọ̀dọ̀ blackmailer TVC ń sìn? Kí ló dé tí wọ́n wá ń bú gbogbo àwọn tí wọ́n wò pé wọ́n ń package ẹ̀? TVC náà ń package ẹ̀ ńgbà yẹn ni o, wọ́n di blackmailer lẹ́nìí.
Hold on, controversial actress, producer, who also known for her grass to grace story. I mean, when you listen to that song by Ricardo Banks, then you know that.
Àǹtí ẹ bá wò náà lọ́dọ̀ Gistlover, mo mean Gistlover, the real Gistlover tó ń sọ. Gistlover tó ń sọ, ṣé àmọ̀ pé òun náà lọ ní àwọn máa ń fún lówó. Ẹ máa wò pé gbogbo àwọn tó máa ń ní tó máa ń lọ báyìí, ó ló ń bá wọn for a purpose ni o. And all of a sudden, ẹ wò ń sìn, TVC ó di blackmailer. Gistlover gan ló máa ń lọ as reference ńgbà ẹ̀, ó di blackmailer. Gbogbo àwọn tó bá jẹ́ blogger tí wọ́n ràn lọ́wọ́ náà, gbogbo wọn di blackmailer. Àní àwa sì ń béèrè pé kí ló máa ń wá dọ́dọ̀ wọn blackmailer? Bí ò dẹ̀ mọ̀ túmọ̀ nǹkan tí wọ́n ń pè ní black, ó mọ̀ túmọ̀ ẹ̀ náà. Mo ò ní tú yẹn fún ẹ ní alẹ́ yìí. Bọ́ kí ló máa ń wá dọ́dọ̀ wọn? TVC rèé, ibẹ̀ ló wà ń bì tó ń fẹ̀yìn bì yìí tí wọ́n ń package ẹ, tí wọ́n ń promote ẹ. Lẹ́nìí ńkọ́, wọ́n di blackmailer. Àgọ́.
You have your own children. Davido kọ́ ló bà títí ẹ jẹ́. Davido kọ́ dẹ̀ kọ́ ló sọ pé kọ́kọ́ ẹ yọ ló.
Ẹnu ẹ̀sán, ìwọ kọ́ ló máa gbèjà Davido. Davido gan mọ̀ pé anything tóun bá ṣe, media máa gbé. Ó mọ̀. And again ní gbé irú àwọn Davido yẹn, wọ́n tẹ̀ wá like media. Tí wọ́n bá sọ ń bì, tí wọ́n bá gbé, tí wọ́n bá backlash wọn, wọ́n á tún sọ ń bò míì, wọ́n á tún yìn wọ́n. À ń gbọ́.
Tẹ́jí lọ́jọ́ kejì kan lọ́ta Davido ti kú bó erí nìyẹn. You were so pained. You can pay any amount to bring Davido down. You can pay any amount to get rid of that boy. And you have your own children. Whatever you do to other.
Ayé ẹ ti bàjẹ́. Honestly, ayé ẹ ó ti bàjẹ́. Ayé ẹ ó ti bàjẹ́ for real. Mo ò ṣeré o. Ṣó mọ̀ pé àwa là ń package ẹ tẹ́lẹ̀, ó ti bàjẹ́ tẹ́lẹ̀ o, bọ̀ kò tí ì bàjẹ́ tó ibi tó wà ń sìn. Ibi tá ayé ẹ wà ń sìn kò bàjẹ́ tó tẹ́lẹ̀, ó ti bàjẹ́ o, bọ̀ ó wà ní value mọ́. Tó bá yọjú sí Ìdúmọ̀tà ń bẹ̀ yẹn ń sìn, tó bá lọ lọ́la ń sìn, wọ́n sì máa pè ẹ́ lólè ní. Báwọn tẹ́ẹjọ́ ń ṣe tíátà rí, tẹ́jọ́ ṣe tíátà rí, tí wọ́n bá lọ sí Ìdúmọ̀tà, wọ́n máa yàn wọ́n ni. Ayé ẹ ti bàjẹ́. Tó bá lọ sí Canada ń sìn, ká ní pé o lọ Canada ń sìn, wọ́n á yẹ̀ ẹ́ wò pé wọ́n máa dì ẹ́ mú, pé wọ́n á kọ́kọ́ dì ẹ́ mú pé ṣé kò ń ṣe kó tún ti jalè wá. Tó bá lọ sí Amẹ́ríkà bákan náà ni, ìyẹn tí wọ́n bá fún ẹ ní visa ní Amẹ́ríkà. Tó bá tún ní o lọ Saudi, wọ́n á tún wò ẹ́ dáadáa. Òun kọ́ la mú ń gbà yẹn ni. Kò wá síbi tó o lè lọ, tó o lè rìn freely. Everybody kàn ń sanwó lára ẹ̀ ni. O wá níyì mọ́. Ẹ Lizzy, everybody kàn ń sanwó lára ẹ̀, o wá ní pé kọ́ tiẹ̀ wó gbà oní tíátà àná wọ́n ní tíátà àná wo. In fact, àwọn ìyá yẹn tẹ̀ sí ń ṣe tíátà. Kó wo irú àwọn ìyá Rainbow, ìyá yẹn wo éèjì wọn. Anywhere tí ìyá yẹn bá yọ sí, àfi kó kọ́ ọlọ́pàá torí wọ́n á máa fò mọ́ ni. Wo bí tí wọ́n wá wà lénìí, wo bí tó wà, ayé ẹ wá lábàá. Ẹ̀yin ọmọ onítìátà tẹ́ ẹ wà ń sìn, mo ń ṣe mo mi ẹ̀yin ọmọ onítìátà tẹ́ ẹ ń wọnú tíátà, àdúrà kan lèmi máa ṣe fún yín pé ayé yín, career yín ò ní dàbí ti Lizzy. Ó terrible, honestly. Lizzy ò wá níyì mọ́. Lizzy táwọn kan máa wò ó nígbà kan pé ah, Mo dẹ̀ like ọmọbìnrin yìí tó ń jó. A tún ní ok, yáa dẹ̀ tún package ẹ̀ pé ok, ijó ni àwọn kan like bó ṣe ń jó. Ó ní òun máa jó, òun máa jó, kọ́ wá copy design. Mo á wò pé wéré design wo ló ń copy? Ìwọ ló ní design ayé ni tó ní wọ́n copy design ẹ̀. Ah, Lizzy, ayé ẹ ti bàjẹ́ o, ó bàjẹ́ o. Sọ ẹ̀yin ọmọ oní tíátà tẹ wà ń sìn, ayé yín ò ní dàbí ti Lizzy ẹ̀ tí ogún ẹ̀ wá ti dàbí tó dàbí ẹni tó ṣe tíátà rí. Òun nìkan náà ló máa ń pọ́n tíátà ẹ̀, movie tó bá ṣe. Òun ló máa ń pọ́n ní 2024.
Oh, Alpha.
Aṣèlú ní ah Movie tí mo ṣe ń gbà báyìí, èwo ló tún ṣe ń sìn tí wọ́n wá dẹ̀ pé ní kíní kan àná wàá máa bínú.
Ṣọ́bù, yes, Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ bẹ̀? Ẹ̀rí kó lágbára báyìí.
Honestly, kò ń ṣe Lizzy ló yẹ kó máa sọ ọ̀rọ̀ yìí.
Ẹ bá ń gbọ́.
No, mo gbìyànjú lórí ọ̀rọ̀ ayé ẹ o, ṣùgbọ́n wèrè wèrè tó wà lára ẹ kò ní jẹ́ kò jẹ́ o gbọ́.
Bátì tí ó lè tán. Òun ló borí social media.
These children will be done to you in billion folds.
Bátì kò ní bẹ̀rẹ̀ tí ò lópin.
I've never seen where a presenter will be doing like this.
Ó máa ní bẹ̀rẹ̀ ni, kò kí lópin. Òun lẹ́rìí yìí o.
A whole presenter.
Anyway, ọdún ti dé, wá ra aṣọ.
School wo lẹ lọ?
Nínú ara ìgbà ti dé o. Àwọn ọjà tuntun ti gbórí wọlé.
I said biblically, Islamically, personalizing
Busy lẹ́yìn pé kitchen ni mo wà.
destruction is a sin.
Busy cooking, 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 cooking. Lágbára Ọlọ́run, bóyá next program wọn máa display àwọn ọjà wa fún yá sí láwọn new new arrival, àwọn ọjà tuntun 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 ó ti dé. Kẹ́ wá bá wa ra aṣọ, ẹ wá ra jewelries, ẹ wá ra bag, ẹ wá ra bàtà, ẹ wá ra body cream, ẹ wá ra gbogbo nǹkan tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́olúwa Show. Ẹ wá ra gbogbo táǹtà mú fọlọ́nba bẹ̀yìn o. Ẹ patronize Baby of Yorùbá Nation, ẹ patronize Lady K Ìfẹ́olúwa Show, so that a lè máa yá wa lára láti máa bá yín mú àwọn fèyí kọ́gbọ́n wá, fèyí kọ́gbọ́n, ìrírí ayé, àríkọ́gbọ́n, àwòkọ́gbọ́n, àwòkẹ́kọ̀ọ́, a lè máa bá yín gbé wá. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yìí o. Ẹ subscribe o, ẹ subscribe o, ẹ jẹ́ subscribe sí YouTube channel mi, ojú òní tí yìí o. Ẹ tẹ notification bell yìí, káyọ̀ náà dẹ́ bá wa pín káwọn èèyàn fi kẹ́kọ̀ọ́. Ṣẹ́yìn àwọn program tá à ń gbé wa yìí, wàhálà, ẹ lè máa fi create awareness, ẹ lè máa fi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ pé ṣòwòjú ayé, bó ṣe ṣayé rè, bó ṣe ṣayé rè báyìí, káṣá báyìí, káwòdì. Ẹ máa fi ṣe kí ni? Ẹ máa fi enlight àwọn èèyàn. Ojú òní tí wàá bí ní wáyé tì. Ẹ ṣé gan ni, ó dàbọ̀.